Ṣe rí nǹkan?
Wọ́n á bẹ̀rẹ̀ láti table 1, table 1, table 8 lèmi dẹ̀ wà.
Ah, nǹkan lè ti bàjẹ́ kó tó dọ̀rọ̀ yín.
Table 2 lèmi ti dìde tèmi, mo ti lọ tó bí tó wá tó, wọ́n á gbé àbọ̀dá ara wa, wọ́n bá bu spoon rice kan sí. Nígbà kan sọ pé ayé bọ̀bọ̀, àmàlà wà ń bí o.
Ah, ẹ̀gbà rice yín.
Alájẹ wà bẹ́ẹ̀ ni easy bá sọ pé ayé bọ̀bọ̀, ẹ jẹ rice, mo ní ẹ má worry.
Irọ́.
Bí jẹ́ bàbá wọn rò tí bá ró kélé tí mo rí rice.
Ìgbé padà fi rice lẹ̀ Kódà kí n ti máa jẹ́ lọ́wọ́.
Èyí fi rice lẹ̀.
DJ Babji.
Aláyè.
Ọkọ̀ ilẹ̀ kéésì.
Ọ̀dọ̀ ayé bọ̀bọ̀ mo ti rí téèyàn ti ń fi rice ronú. Tẹ́mọ̀ tọ́ba níyàn ń ronú.
Bíi
Ẹ lè fi búrẹ́dì àti Ẹ lè fi búrẹ́dì àti tíì ronú.
Irọ́ o. Ẹ̀yin rọ́, DJ Babji, ẹ̀yin gan tó ti ń rìn jìnnà. Tó bá ti ń di búrẹ́dì àti tí àgbì búrẹ́dì àtẹ̀yìn, ìyẹn tó ti di oúnjẹ on its own.
Ẹ ṣe mọ̀ pé oúnjẹ ni fáwọn kan bọ̀.
Ah, oúnjẹ náà, ẹ máa gbọ́.
Aláàjì.
Ṣé ẹ ní búrẹ́dì? Irú àpẹẹrẹ tẹ́ fẹ́ ṣe pọ̀rọ̀ ayé bọ̀bọ̀ yẹn yé mi. Àpẹẹrẹ tẹ́ fẹ́ ṣe yẹn ni pé tó bá ní jẹ́ fi kíní ìrònú náà lẹ́yìn tó jẹ bisikíìtì, ká jẹ pọpọ́f, ká kàn ra mú mi sí i.
Mú mi sí i.
Ṣùgbọ́n tó bá fi ń dipa àti ń dín ẹyin àti búrẹ́dì àti tíì, category oúnjẹ kan nìyẹn. Nígbà yẹn bá wá ní-
Èmi fi tìdùnnú tìdùnnú sọ fún yín wípé n tẹ́ ẹ sọ yẹn, àlàyé mi fi ronú ni.
Ayò. Rice.
Rice kọ́ o, ẹyin àti búrẹ́dì tẹ́ ẹ sọ yẹn, ó fi ronú ni àti tíì.
Ayé bọ̀bọ̀ ẹgbọ́, ẹ sọ pé ọ̀rọ̀ ní DJ Babji.
Aláàjì alọ́sọ̀dẹ̀.
Ọ̀dà.
Wọ́n dẹ̀ gbé rice fún wa.
Ọ̀ya.
Ìgbà tí DJ Babs ń jẹ rice, àwọn lọ àwọn tí ń jẹun àbọ̀ ẹ̀yin ń jẹun ni o.
Wọ́n ti jẹun. Jẹun
Èmi ronú, èmi fi ń ronú ni pé kí sálẹ̀ fún ọmọ ta mí torí èmi ti rá máa la o.
Torí àwọn àwọn ti rí àmàlà àti gbẹ̀gìrì.
Aláàjì, mo sì jẹ rice tán, mo sì bọ́ tó ọ̀tà kan ó sì lọ gbàmọ́là.
Ṣe ń gbọ́ kéèyàn ń bọ́?
Lẹ́yìn tẹ́ jẹ rice tẹ́ ń bọ́tù ọ̀tà tán.
Mo fi ronú ni.
Aláàjì, kì í ṣe chicken kékeré o.
Mọ̀ ń bọ̀, ṣé ẹran wà lórí rice yẹn?
Chicken ni o, chicken àtẹran.
Ẹran méjì.
Ẹran méjì.
Bẹ́ẹ̀ ni.
Aláàjì.
DJ Babji.
Mo fi ronú ni aláàjì, ẹnu pé Tẹ́ bá ní pé ẹ yèyí tá a ṣe fún yín lówó, màá náà ẹ kọ́kọ́ mú yín dání náà.
Rice àtẹran méjì.
Ẹ jẹ́ sọ tí n fi jẹ kí n tó wá dúpọ̀ owó.
Ẹ jẹ́ Ẹgbẹ́ bá sì dùpẹ́ tán, màá kàn ní tó mo fi ń ṣe é ni o.
Màá tó wá sọ nǹkan tí n fi jẹ, alájò mọ̀ ní kílé tèmi ń sọ fáwọn.
Àbí sẹ́mi mọ̀ ń ta ni àbí wàá lè fi tẹ́ DJ Babji.
Bàbá.
So ayé bọ̀bọ̀ wá jẹ rice tán.
Wọ́n jẹ rice tán. Tèmi tẹ.
Wọ́n wá ní ẹ má rò pé wọ́n jẹun o.
Mo fi ronú ni.
Àwọn fi ronú ni o.
Rice àti ẹran méjì.
Bẹ́ẹ̀ fún lọ́wọ́ àti gàrí tí mo rò pọ̀, mo fi ronú ni.
Sọkúdalẹ̀.
Àbí tó bá sókè lè mbẹ̀.
Jẹ gbọ́. Àfi tẹ́ ẹ bá lókè tẹ́ ṣẹ́dẹ̀ rí rice yẹn, ẹ jẹ́ kí wọ́n sọ àṣírí nǹkan kan fún yín.
Ọyẹ sáwò.
Tẹ́ bá fẹ́ kí ayé bòbò kó jẹ́ pé rice yẹn ló fẹ́ yò, tí ò bá ti tí wọ́n bá ti fojú kan òkèlè.
Ok, kẹ́ ẹ kọ́kọ́ make sure pé òkèlè òsì ládùúgbò bí ẹ ti fẹ́ jẹ rice yẹn. Kò ń ṣe ní party yẹn nìkan.
Bẹ́ẹ̀ ni.
Ní area bí tó ti ń ṣe party.
Bẹ́ẹ̀ ni.
Kó mọ̀ sàmọ́là ní gbogbo àdúgbò yẹn.
Kó má sámàlà, kó má sí bàǹkú, kó má sí lágbà.
Kọ́ mọ̀ sẹ́ bà.
Kó má sẹ́ bà. Tó bá ti wá ní pé kò sí option.
Ok, wọ́n wá reset brain wọn sórí rice yẹn.
Àwa lè jẹ àwa lè jẹ plate méjì.
Mi wá mọ bẹ ẹ má gbọ́ Ẹ plate ẹ mo fẹ́ bá yín kà náà ni wọ́n á jẹ kínní, wọ́n á jẹ kejì.
So wọ́n á jẹ́ tí òkèlè mọ́.
Wọ́n á jẹ tẹ̀ kẹta, wọ́n á wá lọ jó, wọ́n á ti wá rí pé ó tún ti lọlẹ̀.
Wọ́n á tó wá rè di padà sọ̀nà ọ̀dọ̀ àwọn tí ń bu oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, gbogbo tí Gbogbo tó máa ń rò ní pé àníwájú lọ́la àṣà níwá lọ́jọ́ kejì.
wọ́n dẹ̀ ní statement ẹyọ kan tó máa sọ. Wá lọ́jọ́ kejì.
Òyìnbó ló sọ pé opportunity come but once.
Yín tó máa padà sọ nìyẹn.
Ṣé ń bọ̀, ṣé tí Ṣé èèbò ló wá ní kẹ́ ẹ bá yẹ̀ tí ń sìnàwó jẹ́?
Bá a débi lọ́la, wọ́n máa lé wa ni.
Ṣé tí èèbò sọ fún yín ni pé
Àwọn bá pè wá lé sínú, wọ́n ti ro tiwa mọ́ tiwọn.
Ọrùn jẹ́.
Pé ẹ̀bùn àbáyé àwọn jẹ́ pé Olúwa.
Ẹ jẹ́ ṣàṣírí kan fún yín kó má dàbí ìgbà tó yẹ pé kìíní alọ party kan.
Kí ọkọ ká tó rọ pásítà lọ kí mo sọ́ra tó wọrí ètò ìpè lónìí tó kí n tó sì wù mí.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ó sì kí n lọ ọ̀dọ̀ lára kí n lọ jàmàlà tó fọ́.
Jàmàlà. Bẹ́ẹ̀ ni.
Èsì ló lọ.
Ẹ fẹ́ lọ jàmọ̀lá.
Wọ́n sọ pé èmi ń ronú oúnjẹ.
Èmi mo ní àti béèrè.
Mo ti ń ronú oúnjẹ.
Ìbejì takò bejì.
Àti ẹ̀takura wọn, àmọ́ ó ń yà mí lẹ́nu ní pé ẹ tiẹ̀
Ẹ yẹ ká jẹ́ ká bẹ̀rẹ̀ ètò náà.
Ó rùn sí mi.
So lára ń tàmọ̀là bí kílẹ̀ ló ń tà?
Ẹ àmàlà tẹ̀fọ́.
Ẹ̀fọ́. Bó lè ṣe aṣọ òpè yóò lẹ́fọ̀ọ́ lónìí.
Mo ní transfer alájí ẹ̀yẹ fi ẹ fi ẹ Tó bá ti pè báyìí.
Kí n farin yẹn lẹ̀.
Wọ́n ti send menu, wọ́n ti send menu.
Ẹ̀gbọ́n tó kọjá àtàǹṣe tó lọ́wọ́, alájí sì ṣílẹ̀kùn, wọ́n sì ẹni jẹ́ ọdún ẹ̀wọ̀n ní kẹ́ ẹ gbá bọ́tù ọ̀tá ní ẹ̀mú àbówó tébù musa sọ pé àbóyá kan mi ò tún wọlé. Mo ní alájí jà fún wa lómi.
Èmi ń gbóòórùn jẹ wọn fún wa lómi. Àjẹlẹ ilé bá mo ní nígbà tí àwọn olómi la béèrè mo ní ọ̀dà.
Ẹ̀yin gbà béèrè omi tí alẹ́ ń gbóòórùn nǹkan mi torí Ọlọ́run.
Kọ́lọ́ ṣàánú wa.
Ṣé pé ẹ ti ṣe ìpolówó bá fún àǹfààní tó bá ṣe náwó tó wá fẹ́ pè mí kárò tèmi mọ́ tiẹ̀.
Ẹ káti ẹ̀ mọ́rò tí yín nìkan, ibi tí wọ́n kọ́ ti bẹ̀rẹ̀ planning wọn ni pé tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ parí bọ̀bọ̀ sí pàtì, tó bá dé pé ẹrù àmàlà ẹ ní problem, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wá rí i pé nínú planning yín àmàlà ò sí ń bẹ̀, ẹ lọ chẹ́ẹ̀kì gbogbo àdúgbò yín, kì í ṣe bí ìnáwó nìkan o.
Kásì tọ́jú mi dáadáa. Torí tèèmà fún mi lóúnjẹ aláàjì yìí mọ̀rún tẹ fún tó wà lọ́jọ́ mi ti máa kí n lóde mi. Ẹ kú tọ́jú wa ọjọ́ bó ti jẹ́ pé ẹ̀rọ kalẹ̀ fún wa.
Wọ́n á sọ wọ́n ní ẹ̀ lọ́wọ́.
Àtẹ̀gùn sí díẹ̀, ewédú la béèrè.
Etí mo á rí i pé ọ̀rọ̀ yín ò le.
Ọ̀rọ̀ mi ò le.
Ẹ ń bá fẹ́ pè é sí pàtí, òun ni kọ́kọ́kọ́ wo irú oúnjẹ wo lòún sè. Tó bá ti á rí pé oúnjẹ yẹn kò lọ fà.
Aláàjì mi ṣe ti fún lọ́rùn.
Ẹ wò, ọmọ Jésù tiẹ̀ ní èmi bọ́ ẹ̀ ní ètò wa wù yín jẹ yẹn, ẹ̀ ń tó ní ìnáwó olúwa ẹ̀ láti kọ́kọ́ check àpò ẹ̀.
Kó tó ṣe náà wá.
Ẹ̀yin ọmọ, ẹ dákun, ṣé a fẹ́ ro kùdí? Kùdí ò sí bẹ́ẹ̀, ẹ kò sí bẹ́ẹ̀. Ògúnfe ńkọ́? Ẹ̀ dáàdì ní kò sówó ògùn. Kí la fẹ́ sè? Ẹja lásán àti kíni àti
Aláàjì mi ì lè tó bọ̀
Ẹ wo, ẹ mọ tẹ́ ṣe, ẹ mọ tẹ́ ṣe. Ṣe bí ṣe fẹ́ pa ayé bọ̀bọ̀ tẹ́lẹ̀?
Ẹ̀ sì ní jẹjà.
Ẹ pẹ̀lú ẹ tún jẹjà.
Àwọn ọjọ́ fún mi lẹ́jà ni kí egungun mi lẹ́yìn kí wọ́n lè
Ó ti dá ẹ lọ wẹ́ẹ̀sì mi tọ́lá yìí wà gbogbo, because táyé bọ̀ wá fẹ́ manage báyìí jẹ gbogbo oúnjẹ yìí, á jẹ́ pé gbogbo tó wà nílẹ̀ lónìí kó jẹ.
Àbílẹ̀ wa ní aláàjì tó wá pé olórin nísìnyí kó akọrin.
Ẹ ti ẹ jẹ tó lọ ẹ sọ fún ẹ ní ẹ̀yin máa jẹ́ oúnjẹ olórin mọ́ ti yín ni.
Wọ́n jẹ́ o, aláàjì wọ́n jẹ́ o.
Tó díje bàjẹ́ ẹ já ẹ kí àwọn ará lé kí káwọn inú agbami ètò.
Gbogbo ẹ̀yin ènìyàn.
Mẹ́sọ̀.
Àti ẹ̀ tí débi bẹ̀ sọ. Èdè tí mo fi ní àti
Ẹ pé mẹ́sàn-án ayé bọ̀bọ̀ yẹn gan ó tún sáǹdì báyìí.
Ẹ gbọ́dọ̀ sí báyìí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó tún ní ó tún bákan bákan.
A kí gbogbo ẹ̀yin èèyàn. Àwa kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀. A kí gbogbo ẹ̀yin ìyá dáadáa àti bàbá dáadáa. A kí gbogbo ẹ̀yin bùrọ̀dá, a kí gbogbo ẹ̀yin àǹtí. A kí gbogbo ẹbí aláyọ̀ tó jẹ́ wípé QH Radio ni wọ́n fi ṣe lé. Ẹ dẹ̀ nígbàgbọ́ nú wa, àwa náà nígbàgbọ́ nú yín wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá.
Bẹ́ẹ̀ni.
Kò wá sí bó ṣe lè wù kó mọ, ìbànújẹ́ ó kéré ó pọ̀jù kò ní kọ́ọ̀gùn sọ̀dẹ̀ ẹnì kankan.
Àmín.
Ẹ àti dé o, nítorí dídé ni tàwa, àwọn ò ní bá wọn lọ àìdé.
Àmín.
Gbogbo ibi tẹ́ bá wà, ǹjẹ́ àárọ̀ ni, ǹjẹ́ ọ̀sán ni, ǹjẹ́ alẹ́ ni, ẹ kú dédé àsìkò yìí.
A kí yín pé káàbọ̀.
Ṣé ara wa ṣó ṣe jọ́mjọ́m?
Ó ṣe o, ó ṣe jọ́mjọ́m, ọjọ́ ọjọ́ ọjọ́.
Báwo ni ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí?
Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́, àdúpẹ́.
Gbogbo ibikíbi tẹ́ bá wà, lágbára Elédùmarè, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run á máa bá gbogbo
The only thing tá a kàn regret ni pé gbogbo oúnjẹ tá a gbélé lánàá, ayé tí gbogbo ti jẹ tán. Lẹ́yìn ìyẹn, àní sọ̀rọ̀ mi mọ̀. Ìṣòro kan tá a lè sọ pé bóyá wà lẹ́ for now.
Tó wà lẹ́fọ̀ọ́ Wọ́n dẹ̀ ṣe fún request fún mi.
For now ni pé ayé bọ̀bọ̀ jẹ gbogbo. Wọ́n dẹ̀ tún request fún mi ọ̀tán. Ìṣòro kan tí mo lè sọ pé wà studio ni.
Lẹ́ni dẹ́kẹ̀rẹ́ kò dẹ̀ tí sóúnjẹ ńlẹ̀ báyìí.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ o.
Ọ̀rọ̀ wo ni?
Ta ló bímọ?
Tẹ́ bá kí àwọn ará lè tán.
Ta ló bímọ, Aláàjì?
Mo fẹ́ fi tó yín létí.
Tí nǹkan ayọ̀ ni kò jẹ́ ní kí n béèrè.
Ọ̀rọ̀
Ayọ̀ ló yẹ kó.
Nǹkan ayọ̀ ni kò ní kí n béèrè.
Ó dà Ẹ sọ kí màá continue kí.
Ẹ continue.
Ní màá continue.
Àwọn àtẹ̀yìnrètí rèé.
Àwa la dé, dídé tá a dé, adétọ́lá tọ́lá.
Ẹ̀yẹ sọ tàyà.
Èmi ò mọ ibi tí erin ti jáde láàárọ̀ yìí.
Eré?
Erin.
Erin.
Ládùúgbò yìí, ṣé zoo wà ládùúgbò yìí?
Ètò yà mí lẹ́nu nìyẹn.
Ó
Odidi irú bí ẹ́stéètì báyìí. Ẹ pé èèyàn búkú díje bá ń pè ayé gbẹ̀gbẹ̀ èyí tí sọ̀rọ̀ tọwọ́ ló ti yá wọn.
ti yé mi, ó ti yé mi.
DJ Babjé ti forí ro irọ́ tó fẹ́ pa.
Mi ò
Ebi Ẹ ti sọ wípé èmi ti fún lọ́rọ̀ lèmi.
lẹ́yìn náà ti mọ̀ pé rọ́lẹ̀ pa.
Ẹ̀ṣẹ́ rẹ̀ yìí tí bó tiẹ̀ ti ní mo fẹ́ sọ fún àwọn olólùfẹ́ wa, ẹ lọ sojú wa ní Cairo.
Ah, ó ti yẹ dá.
Nítorí oúnjẹ.
Ìtorí oúnjẹ kọ́, competition oúnjẹ, kì í ṣe pé nítorí oúnjẹ, competition oúnjẹ.
Ń mú alábùkù bíi kí n tó kù.
Ẹ wo, wọ́n ti sọ size ẹ̀bà.
Ń máa mú àgbo.
Size ẹ̀bà tí wọ́n gbé síwájú yín.
Mọ́ Gbogbo bá fún mi nínú plane, màá kàn ní give me water, give me water, omi ní mo béèrè.
Irọ́ tàbí kẹ́ mọ̀ mọ́dúnlì fasọ̀ kẹ́ bọ́lẹ̀, kẹ́ fi bọ́lẹ̀ nù bá tí fún bá ṣe yọ kán báyẹn gbé bì kan.
Káàtì ẹ̀ gbébì kan tí bá dé tó rẹ̀ níwàá jẹ́.
kéèyàn fi jẹ
Ọlọ́wọ́ wa o.
Ayé DJ Babji.
Bàbá.
Erin
Ìfẹ́ irú òsì lórí ètò lónìí.
Irọ́ o.
Tó ń tẹ̀lé ní ọ lọ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Tẹ́ ti gbọ́.
Mo ṣe ń bọ̀ báyìí, mo tẹ hànú pépépépépé, mo kàn pàdé irin ni bí irin ṣe.
Ṣé erin lákàtàbù àbí erin àbí èyí tí ò kọ́, èyí tí ò lákàtàbù?
Èmi ò tiẹ̀ mọ̀, ó dúdú báyìí. Ó dúdú, ó ga, ó.
Kálípà làjú sọ ní ìsìn màmá nírọ̀ náà ń pa ọ́.
Ṣe é rí pé tí mo sọ pé ayé bọ̀bọ̀ fi yàtọ̀ ni ẹ.
Mọ́tò lẹ́yìn wá tẹ́yìn tẹ́ pípé iṣẹ́ báwo ni mọ́tò mo ń bọ́lẹ̀ lórí ọ̀kadà báyìí láyọ̀ mo rí, ó yà mí lẹ́nu.
Ó tiẹ̀ ti dà.
Láyọ̀ wọn á ń dá lọ́kùn tí ẹ̀ súnmọ́ yàn.
Erin eléyìí sún mi, erin sún mi.
Ọlọ́run kò ṣe, èmi ò kò sí sọ̀rọ̀.
Erin súnmọ́ mi, bí irin ṣe wá súnmọ́ mi lọ́wọ́ kan gíláàsì.
Ẹ má parọ́ ti yín.
Èmi ò parọ́.
Erin Erin kan gíláàsì ni. Ó ní kókókókókókó.
Kí ló fi kàn ó sọ́wọ́?
Síbẹ̀ kò lẹ́nu tó gùn.
Bẹ́ẹ̀ni.
Kò lọ ọwọ́ àtẹsẹ̀ wà lẹ̀.
Ẹ gbá kí gíláàsì fọ́.
Bó ṣe wá kan gíláàsì ni.
Ó kan gíláàsì.
Ó wá sálámọ̀.
Ó sálámọ̀ sọ̀lọ́ àlálọ́ lórí ìgàrí.
Bí ṣe wá sálámà, mo gbà erin kí ni.
Ṣé kò sáà sọ pé QH fans ló?
Kò tiẹ̀ tí ì sọ bẹ́ẹ̀.
Dada.
Èmi kọ́ rò pé erin ládùúgbò yìí.
Lákàtàbù.
Nínú àdúgbò yìí.
Lákàtàbù náà.
Erin sá kan gíláàsì àfi kó kó kó.
Gíláàsì. Ó kan gíláàsì.
Ọkàn mi wà lọ́dọ̀ ayé bọ̀bọ̀ lógo yẹn, èmi àti yín la ní.
Ṣé èmi wá rẹ́rìn wá kó wá kì í?
Èyí tilẹ̀ ń tọ́ lọ́hùn, mo ṣe bẹ́ẹ̀ yìí lẹ dé irin ni. Ìwà ìjọ kẹ́mi kọ́ ẹ ẹ ẹ máa gbọ́.
Ta ló máa ti ẹ̀rí yín tí ó ní lóhùn rìnrìn?
Ńgbà
Èmi wá jẹrin.
Ta ló máa rí yín tó lóhùn rìnrìn?
Ọ̀rọ̀ ni wọ́n lórí ètò lónìí.
Ayé ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kìíní yẹn kó kó kó.
Ní.
Sẹ́yìn lẹ ní àbẹ́yìn kọ́?
Alájú ló kọ́ mi.
Sẹ́yìn lẹ ní àbẹ́yìn kọ́?
Ṣé ẹgbẹ́ ilẹ̀ kọ́ mi? Ṣé ẹgbẹ́ ilẹ̀ kọ́ èmi?
Bẹ́ẹ̀ni.
Bí ní ṣe á ṣe kó kó kó.
Ìrìn ṣe kókókó.
Máa tàdí èyí pé sáyé bọ̀bọ̀ di
Àgbòdo
Erin ni.
àgbò ọ̀tàdì mẹ́yìn wá.
Erin ló tàdí méjì. Mo gbọ́.
Bọ́sàrì tí erin yẹn wá rẹ́rìn. Ẹ̀rín tẹ́ni wá rìn, mo fi àrò pé wọ́n dà pé erin ilé kan bá tiẹ̀ lónìí.
Ìjà ńlá.
Ẹ jẹ́ kí n sún báyìí, kí n máa lọ báyìí. A ní ṣé ìgbọ́n tó ń sọ ni ẹ sọ̀rọ̀ sá. Mo ti ṣe bí gíláàsì lẹ́kàn lẹ́ẹ̀mẹ́ta, ọlọ́ọ̀kí tí mo kàn tó ń sọ olùkàn gba eré àìkọjá.
Ok, kò wá mọ̀nà.
Òun wá rí pé bó ṣe ń lọ yẹn, òun ò gbọ́dọ̀ rí mi, kóun lòun ò rí èèyàn. Lẹ́yìn bá ní.
Ṣàlàyé òfé bàjẹ́. Mo ń gbọ́ yín, Àlàjì.
Lẹ́yìn bá ní kí n julẹ̀ fóun kí n tó máa lọ o.
Ṣé ni tún ló mọ́ mọ́ ni?
Ah, kò tiẹ̀ lówó, káàṣì ló fẹ́ gbà. Lẹ́yìn bá ní kí n fóun lówó. Ó ní tí tóun sọ ọba yé mi, gbogbo àwọn àṣàbọ̀ tóun pa látàrọ tí ọba yé mi. Ó ní kí n fóun lówó.
Ìyẹn ṣáyé yín.
Erin ó ní hàn yín so dówó mọ̀ ni. Ah, ó ní mo gbọ́n tá la yé yìí sọ, mo ní ah, DJ Babji.
Ọdún mọ̀, ọdún mọ̀.
Èrè ìdówó mọ̀.
Erin dowó mọ̀.
Màá níwẹ̀ anyway, bóyá tá a bá pàdé ní ọjọ́ mi o, èyí ní ìpè káàṣì wà nílẹ̀ o. Ọba ní
Dowó
Máa ṣe
tí ọba rí bẹ́ẹ̀ o pé ẹnìkan kò ní lọ ń bí o, mo lè rìn, ó ní hàn yín lọ́ba jókòó wájú mọ́tò.
Ẹ pé lórúkọ tó ń jẹ ni.
Sọ́tò ló kọ̀ọ̀kan tí ń jẹ.
Ẹ bá ti ní lákàtàbù.
Àwọn ẹ̀pẹ́ ní elephant.
Ẹ wò, mo bá rí fásì díẹ̀, wọ́n á ń ṣàlàyé pé kí n má kọjá bí mo wà yẹn o. Ní à erin kí ni nǹkan tí
Ládùúgbò mi.
DJ Babji.
Bàbá.
Lọ́jọ́ tá a kúrò ní patí àwọn Easy, fìlà tí mo kókò patí, ìbò lẹ kó sí?
Ah, ẹ̀yin city.
Níbi ìbò lẹ kó sí?
Níbi ẹ̀yìn city.
Sí ti ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ẹ̀fì mọ̀ pé ń parọ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
DJ Babji kó fìlà méjì àbí mẹ́rin lẹ kó bẹ́ẹ̀?
Méjì ni.
Ní ẹ kó sẹ́yìn síbi sí ti ẹ̀yìn jọ yẹn.
Ló bá.
Máa sọ fún erin, mo ní èmi ka ìwé ọdẹ afífìlà pé rin o.
Ah!
Ọlọ́run ló ní kí DJ Babji Èyí fẹ́ràn òsì lórí ètò.
Kí n kó síbẹ̀ yẹn. Ẹ̀mọ́ tó ní.
DJ Babji ìfẹ́ràn òsì.
Kó fìlà méjì síbẹ̀.
Fìlà méjì lè fi pa erin.
Èyí tiẹ̀ ìkan náà mo tiẹ̀ ló mẹ́.
Fìlà pati.
Èyí tí mo tiẹ̀ rò ni pé méjì ni ní fìlà yẹn.
Fìlà pati.
Máa ń sọ fún erin, mo ní sọ mọ̀ pé táwo bá ráwo, àwọn mọ̀ kìfà wo ni.
Sẹ́yìn wá jáwó.
Ẹ pẹ̀lẹ́ o, ògbójú ọdẹ. Ẹ pẹ̀lẹ́, ògbójú ọdẹ. Nígbà orúkọ
Ẹ pípa wo lẹ́gbẹ̀ẹ́ yìí yóò lọ́dẹ.
Lẹ́yìn yẹn rọ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Bàbá o.
Erin kan dìde ni.
Lákàtàbù tọ̀ntọ̀n.
Mo ní erin, ó ní hàn yín.
Aláàjì sójókòó tẹ́lẹ̀.
Ó jókòó tẹ́lẹ̀ ọ̀dọ̀ búkúrọ̀ sí wa tó máa ń sọ fún erin. Mo ní ẹ̀yin ẹ̀yẹ́ yẹn bá ríra wọn, èèyàn máa pọ́nra wọn lé ní àbí wò tiẹ̀ ní.
Agbáwo àfihàn yọyọ. Mo gbọ́ yín o.
Ẹ má gbọ́ mi.
Ẹ bá yọ fìlà.
Máa sọ fún pé ó ń bọ̀ ń bọ̀.
Àwọ̀lá dé.
Àwọn làádẹ́ẹ̀dẹ́.
Eléyìí àwọ̀, eléyìí àwọ̀, àwọ̀ wo lẹ́fẹ̀ẹ́ fi.
Èyí lò fìlà o.
Mo gbọ́ yín. Mo gbọ́ yín.
Ọwọ́ aṣálẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀ nù. Erin bá bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀.
Ó tiẹ̀ ti dá.
Mo lérin, ó ní hàn yín ládùúgbò mi tí ń tí yòó.
Ó ní hàn.
Ẹgbẹ́ ń parọ́.
Díje bàbá jẹ.
Bàbá.
Lèrè bá ní.
Ẹgbẹ́ yìí ti rí láyọ̀ láàárọ̀ yìí.
Ẹ o bẹ́ẹ̀ ni ṣe dìde báyìí, ọkàn náà méjì òkè báyìí ni.
Àbí gbẹ.
Kò tí ẹ̀ ṣe gbẹ.
Ó ṣe tuálè.
Bó ṣe wá gbé òkè yẹn, kò tí ẹ̀ ṣe tuálè gbogbo tá à ní ẹ sọ lẹ́mọ̀ sọ.
Bàbá o.
Bó ṣe á gbọ́wọ́ òkè yẹn, mo rí i pé ilẹ̀ tó bá wà yẹn kọ́mọ̀ lọ fọ́ windscreen mọ́tò.
Àwòtọ́ ni.
Mọ̀kàn bínú yọ ìkànnì òfìlà tẹ kó sẹ́yìn ni. Mo ṣe nà sí irin nìyẹn.
Ẹnà sẹ́rin.
Ah.
Ṣé kó dé fìlà ni àbí báwo?
Irọ́.
Owó ló ní ẹnà sóhun o.
Ẹ fìlà mọ̀ nà sí.
Ó dáa. Mo gbọ́
Mọ̀kàn ná fìlà sí irin ni. Ọkọ̀ dàgbé lónìí kú gbérú àgbẹ̀ tí sìgìdì gbé dà ìtọ́ bọ́ bá gbé fìdá ní kíní bá.
Ṣé gbogbo tó wí náà nìyẹn?
Ọsọ ọ̀rọ̀ yẹn pọ̀ bọ̀ díẹ̀ tí mo gbọ́, interpretation tí mi di wọn bá díẹ̀ tí mo lè interpret.
Ẹ gbọ́.
Bọ́kàn tó nà sí, ó ṣubú gbìí.
Ó ṣubú gbìí.
Ọwọ́ tó dìde kàbàkàbà kàbàkàbà.
Mi ìlè sọ pé sẹ́rí mi ìlè ní ẹ̀ parọ́. Mo rí ihò kan ṣé bíbí ọwọ́ sàlẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ti lọ́dọ̀ àwọn àmà?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ibi ẹ ti ń ta provision shop yẹn.
Níbi tó ti ta Bẹ́ẹ̀ ni, mo rí ihò kan bẹ́ẹ̀.
Ah, ibẹ̀
Ibẹ̀ wọ́n fẹ́ di, wọ́n fẹ́ gbẹ́lẹ̀, wọ́n fẹ́ kọ̀ọ̀kan ga.
Ibi ihò yẹn, ibẹ̀ lọ padà sọ sí. Àwọn èèyàn ń gé lọ́nbẹ̀ báyìí. Ńgbà bọ́ bẹ̀ máa ní ìta sọ́dún, mo ní ẹ bá ń yọ bàtà ẹsẹ̀ rẹ̀.
Bàtẹ́sẹ̀ pé ẹ̀yin fẹ́ lo bàtẹ́sẹ̀.
Ẹ̀ tí ẹ̀ ló ń fẹ́ máa fi gbá bọ́ọ̀lù ni, torí mo létà rí ẹsẹ̀ pé ẹsẹ̀ kan ẹ sáìsì mi àti ẹ̀ náà the same thing ni.
Ẹsẹ̀ rin.
Ẹgbẹ́ mi ọdẹ afífìlà pé.
Bàbá o.
Mo sá ṣe ròrí ẹ pé lédè kan mo sá ṣe fífi fìlà aṣáwọn ọdẹ gan ń bẹ fìlà gan yìí sì láti fi péré jù bọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
Ọdún wọn tún bí ẹ̀mẹ́ta tí mo nà sí, ọkọ̀ ṣubú, ó tún dìde.
Aláàjì.
Ọ̀pọ̀fọ̀.
Aláàjì tí máa nà fìlà sí ajá ládùúgbò mi tájú bá dá mi lò.
Ajá kó irin mo kúrò, ẹ mọ̀ nà sájà, irin ni ẹ mọ̀ nà sí. Lédè kan mo kàn ní kí n fún ìròyìn ayọ̀ ni pé mo pa erin lónìí pẹ̀lú fìlà.
Erin o.
Díje bàbá ẹ kẹ̀kẹ́ àwọn ará kẹ̀kẹ́ lórí ètò.
Bàbá o.
Bàbá o, ògbójú ọdẹ nígbà orúmọlẹ̀.
Èrò àtìmọ́dì náà ni.
Lọ́nà kí ẹ ṣe gbòòrò ògbójú ọdẹ ní street Kasuwa. Gbòòrò mọ̀lẹ́.
Ní street àdúgbò.
Àdúgbò wa.
Ẹ rí i pé nangode.
Ẹsẹ̀ tí a rí mi tẹ̀lé fẹ́ parọ́.
Nangode. Àní tí mò ń sọ ni pé Ẹ kí ẹ ká sì mọ kó kálukú mọ bá tiẹ̀ lọ.
Mo fẹ́ kí àwọn èèyàn náà ni.
Ẹ kí ẹ kó kálukú mọ bá tiẹ̀ lọ.
Tí mo lè rẹ̀ parọ́. Nígbà tá ayé bọ̀bọ̀ náà ti rí láyọ̀nù náà. Táyọ̀ pé àwọn jọ ẹ kíra yín kọ́ ni.
Èyí ó kàn kí mi kọjá bọ̀ ni.
Òun wá ń rèdí lọ tiẹ̀.
Òun rèdí.
Ẹ tẹ̀sí.
Ó kálukú ń ṣèjọba tiẹ̀.
Kálukú
Ó ń ṣèjọba láyé mi ṣèjọba èèyàn.
Ọlọ́run ṣe, èmi ò rí, èmi ò pàdé lion, mi ò dẹ̀ pàdé erin, àmọ́ n tí mo pàdé ó ní agbára.
Kò yẹ kí erin sọ̀rọ̀ orí o.
Mo mọ.
Àní mo rí tẹ́ bá rí tí erin àfi bí anfan ẹ bá àwọn abẹ̀bẹ̀ tí ẹ mọ́ tà níbi kíní, àwọn abẹ̀bẹ̀ tí ooru bá mú.
Bẹ́ẹ̀ ni, ó yé mi Aláàjì, ó yé mi Aláàjì, Aláàjì, ó yé mi.
Kọ́lọ́ mọ́jà pàdé.
Ẹni pé ní wíkẹ̀ndì mo lọ bì kan.
Ẹ má lọ bìkan díje bàbá.
Wọ́n ní òkìyàn ni.
Ẹ má lọ bìkan, àbúrò lọ bìkan yín, wàhálà ni mo kàn ibi ẹ bá lọ. Ẹ̀yin ò rí bìkan lọ pé wàhálà máa ń hẹ́ ìdìbò ọyẹ ìjà gbọ́n bọ̀ ẹ lọ.
Aláàjì.
Kí ẹ lọ ṣe ń bẹ̀?
Aláàjì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Bọ̀bọ̀ tí ó ta kọ̀ǹtrólà fún mi.
Ẹ tún fẹ́ parọ́ mọ́ ọlọ́mọ.
Ìrọ̀, mo lè fún yín nọ́mbà ẹ̀kẹ́.
Ẹ bá wulẹ̀ fún mi nọ́mbà Ìjọ òní.
Ṣé mo pé yàn? Aláàjì.
Ayé bọ̀bọ̀, ìjọ òní náà díje bàbá ní Trump pé àwọn lè fún mi nọ́mbà rẹ̀ kí n pè é.
Ẹ tẹ ẹ wá gba nọ́mbà ẹ̀. Aláàjì.
Ọkùnrin lẹ́ ké sí.
Ọjọ́ tí mo lọ ra kọ̀ǹtrólà yẹn.
Mo ń gbádùn yín.
Ṣé mi ò pè yín ní ibi?
Ẹ pè mí ńgbà tẹ kọ́kọ́ sọ pé price tí ẹ bá owó tó ti wọ́n sí.
Ó tún wọ́n sí. Òun ló pè mí, ó ní àwọn ibì kan wà. Aláàjì, ẹ mọ̀ pé ọ̀nà ẹ̀bùrí yẹn, ṣe mọ̀ tẹ́ bá ń gun òkè yẹn lọ, Aláàjì.
Kí ni ẹ ṣe ń bẹ̀?
Ah! Wọ́n tún ti wá dá àwọn ibì kan sí tó jẹ́ Ìyá mi, èmi ò tèrí.
Ìyá ni èrì wà o. Ìyá ni èrì wà.
Èmi ò Ẹ bá wulẹ̀ bọ́lẹ̀, ẹ jẹ́ máa lọ.
Mo fẹ́ bọ́lẹ̀.
Ẹ̀yin tẹ́ ti mú èrí tẹ́ ti ń ta.
Jẹ́jẹ́ mo pàdé àbí ṣé lọ́dún kan yóò ṣé ẹ̀rí kòtò Kẹ́mi ọ̀dọ́ gbé kìíní bẹ̀.
Ẹ̀yin lẹ ń sọ.
Kòtò tẹ́ a rí bẹ́ẹ̀ yẹn.
Tí máa parí iṣẹ́ tí mò ń jáde yín wà lọ wò ó tó tọ́.
Ó tiẹ̀ wà alẹ́ rí bẹ́ẹ̀ táwọn yẹn ń pín ẹbùn fún yàtọ̀ fọ̀.
Nígbà tẹ́yìn dẹ̀ ń lọ.
Gbọ́ngbà tí mo ń bọ́ ọkọ̀ gbé mi gbàgbé.
Ọwọ́ etí rẹ̀ wà ń ta, etí erin mo ti bẹ́yìn gan kó wọ́n wà ń ta.
Etí erin wà ń ta.
Etí erin wà ń ta.
Ṣá lè pe kámẹ́rà lọ fi wò.
Ṣé kámẹ́rà?
Ẹ ká gbé lọ.
Nù kámẹ́rà súrì èdè ta.
Torí kò dáa ká máa parọ́ fún mọ́mi wa.
Ẹ irọ́ àparọ́ fún mọ́mí.
Tẹ́tí ẹ̀rí mi ò parọ́.
Mọ́mí yìí ti ẹ jẹrin.
Kí wọ́n lọ jẹ.
Ẹ promise wọlé.
Ọmọ
Tí kò làwọn jẹ.
Wọ́n máa jẹ kọ̀ǹkọ̀. Ẹdun ǹjẹ́ ìwé kọ̀ǹkọ̀ dùn jáde lọ.
Àmì jẹ.
Mi jẹ́rìí.
DJ Babji.
Bàbá.
Lédè kan ẹ ṣáà ti discover àwọn ibì kan tuntun.
Ẹ àwọn ibì kan tó tuntun àmọ́.
Ti yé mi, owó ẹ̀kan wọ̀n díẹ̀ ni.
Owó ò tiẹ̀ wá wọ́n sọ́ọ̀lẹ̀ lọ fi ṣe.
Ó ti dátà tiẹ̀.
Àmọ́ mo ṣe fẹ́ lọ bá Minister for Works àti Minister for Lands.
ọmọkùnrin yẹn mínísítà Sọ̀rọ̀ ọ̀lẹ̀.
Sọ̀rọ̀ lẹ̀.
Ó ti dá àti ẹ̀sìn ní àwọn ilẹ̀ ìlú èbó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ìrọ̀ Ghana ní ilẹ̀ tẹ́lẹ̀ wà.
Nílẹ̀ ilé tó wà báyìí.
Lélẹ̀ wà. Èmi ò ń parọ́.
Jẹ́ ní òní.
Àbí kíní kan tí mo mọ̀ sí nìyẹn.
Legit ni.
Confirm ni o.
DJ Babji ó pààrọ̀ lọ́hùn lọ́hùn. So ẹsẹ̀ fẹ́ lọ́dún mínísítà
Àmọ́ èmi ò ní mi tí sẹ́rí mi ò tí fẹ́ ká sọ̀rọ̀ mọ́ọ̀tì lórí ẹ̀.
Ó ti
Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé mo lọ ṣe mítìn kan.
Mítìnì pẹ̀lú àwọn mínísítà.
Ṣé mo pé ẹ̀yin lẹ pàdé erin, èmi ò pàdé erin.
Èmi tiẹ̀ pàdé ẹ̀ ní ẹ̀jẹ̀ mi lọ.
Èmi tí mo wọnú gbógan mi ò rí erin.
Bàbá dórí ètò ojú mi kílẹ̀ bá tó ti dọ̀rọ̀ irin mo ti ń yán.
Àṣẹ fẹ́ jẹrin ni.
Ó yé mi ni mo ti ń yán.
Ó ti ẹ̀ dá. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn jẹ́jẹ́lí àwọn ọ̀rọ̀ lè èmi ò pàdé erin o.
Ẹ ẹ mọ̀ parọ́ fáwọn èèyàn torí mo fọlọ́ bẹ̀, èmi rírin.
Èmi ò rí erin o. Ayé bọ̀bọ̀ náà lọ́wọ́ rí kìnìún.
Ẹ rí i pé ńgbà táwọn sọ wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fèrè tá a bá rírin ká sọ pa rírin.
Òun náà mo ṣe bàbá o.
Mo rí Mo rí erin.
Bàbá rí láyọ̀ kábà parí láyọ̀.
Wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fèrè tá a bá rírin ká sọ pa rírin.
Ló wá méjì tẹ́ Tẹ́ ná fìlà.
Ayé gbẹ̀gbẹ̀. Mo rírin.
Bàbá o.
Fìlà pàtí kì í tó ṣe fìlà oògùn, fìlà pàtí.
Pàtí.
Oògùn díẹ̀ díẹ̀ Oògùn díẹ̀ díẹ̀ wà nù ẹ̀.
Lẹ́nu sí. Alájí ẹnà fìlà pàtí sẹ́rin.
Ẹ ebe yẹn náà ní bẹ́ẹ̀ pàtí.
Tẹ́lí kó gba fìlà kó dé ní àbí báwo?
Èrò ọ̀pọ̀ kan fi mo dágbára wò ni.
Eré dẹ̀ ṣubú.
Ẹ dágbára wò.
Ó sì mú.
Àbí tí máa tí máa sí ajá lásán tájá gbó mọ́
Ẹ jẹ́ á máa sọ̀rọ̀ lókè àwọn aráalé. Ẹ mọ́ sájà òwe erin ni ẹ mọ́ wá kiri o.
Oògùn ẹ fìlà yẹn, oògùn tó wà ní irin nìkan ló ti mú.
Erin ló wà fún.
Bẹ́ẹ̀ bá nà sí mosquito kò ní jíjẹ́.
Tó ọyá díje bàbá.
Ó kí gbogbo wa, kí gbogbo ilé wípé ẹ kú lé o, gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo ẹ̀yin màmá màmá, gbogbo ẹ̀yin bàbá bàbá, níbikíbi tẹ́ bá wà, ẹ kú dédé àsìkò yìí. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. A ti dé sórí ètò, ẹ má dá Aláàjì lóhùn.
Ah, ẹ jẹ́ kó dá mi lóhùn.
Aláàjì tó yẹ pé bí mosquito kan bá lé wọn
Ẹ jẹ́ kó Ẹ jẹ́ kó dá mi lóhùn.
Mosquito spray God.
Àbọ̀ gẹ́gẹ́ kìíní ni fìlà wà Fìlà wà nílẹ̀.
Kò sí wàhálà. Fìlà wà nílẹ̀, kò sí wàhálà.
Ẹ̀fọ́ ti lé mi rí tí mo fún mọ́.
Tẹ yìnbọn fún.
Tẹ́ fún gbẹ̀fọ́ lé mi, mo fún mọ́.
Búlẹ̀tì.
Mo fún mọ́ ni.
Búlẹ̀tì wa tó fi jẹ fún.
Bálájú máa ra ayánu yàrá alájò ní sunu yàrá o.
Níjọ́ kan tí mo ra yán, mo fàdà bẹ́ méjì ni.
Ẹ padà bẹ́ méjì.
Ẹ yàrá ta yán.
Ẹ fi wọlé. Wọ́n gbọ́ gìjà lọ́jọ́ kìíní àná, wọ́n gbọ́ gìjà.
Ẹ yọ fìlà, ẹ yọ fìlà sí erin.
Erin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá yọ àdá sáà yán.
Yáyán.
Ẹ já mọ́ bí tó lọ. Ó ti yé mi báyìí.
Ń bo tó díje bàbá.
Ẹ gbogbo ẹ̀yin ènìyàn pátápátá làgé Aláàjì ti jẹ́ gbàgbé gbogbo tí mo fẹ́ sọ. Àmọ́ lábẹ́ bí tá a dé yìí, níbi tá a bá dé yìí, Aláàjì àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ibo ẹ dé? Ah, ah, ẹ mọ̀ jẹ́ àṣẹ ìbẹ̀rẹ̀ tó yọ Ọlọ́run.
Níbi ẹ ti fi fìlà périn o, ẹ ti jẹ lọ o.
Ìwọ làbúrò
Láàrin ọ̀sẹ̀ yìí, èmi àti yín.
Tí mo parọ́ ni.
Èmi àti yín.
Tí mo parọ́ ni.
Àwọn èèyàn mú mi tì. Ẹ mo ní kí gbogbo yín pẹ́ kú lé, gbogbo ènìyàn, gbogbo bíkíbi tẹ́ bá wà, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan lágbára Elédùmarè. Ẹ wá bá wa dá sí tọ̀sán yìí nítorí a tún ti gbèdé.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe máa ń gbèdé, ẹ ti mọ̀ pé tuntun tuntun ajá balẹ̀ ní tiwa. Lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ẹ kú lé gbogbo ènìyàn.
Ayé gbẹ̀ngbẹ̀ bàbá oníkìnìún.
Yes sir.
Ẹ kí àwọn aráalé.
Alájí.
Ṣe pé wọ́n yìí mi ò pé wà bó ní elephant.
Ẹ ti pé bàbá ọlọ́ọ̀lẹ̀ rí ẹ gbogbo yẹn ò ṣe pé kíní.
Alájí bíbí la pé rin.
A kí gbogbo ilé pé ẹ àkó ọjọ́ tòní, gbogbo ilé la kí alájì. A kí gbogbo ilé pé a kú ọjọ́ tòní, a kú rẹ̀ fẹ́ tá a tún rí gbà.
Bẹ́ẹ̀ni.
A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa. A kí gbogbo etí tó ń gbọ́ pátápátá, kí gbogbo olólùfẹ́ wa o. Àtẹ̀yìn tẹ́ mọ̀ padà lórí YouTube, a kí wa pé ẹ káàsán láti apá bí ẹ̀yin grandfather wa, grandmother wa.
Gbogbo yín la kí pé ẹ ṣeun, ojú òní tí yín.
Àmín o.
Akí matron wa o, akí yín pé ẹ ṣeun gbà, ẹ ṣeun ìgbà gbogbo. Akí gbogbo olóyè pátápátá, ìyá àtàyè ṣe àti gbogbo yín màmá wa pátápátá, yín bàbá wa, akí yín pé ẹ kú ìfẹ́ tí ẹni sí wa pátápátá. A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Bímbọ́ Lágbàáyé ló kọ́ sí tí ogun mọ́ sí ayé bọ̀bọ̀ tí ọ̀dọ̀ wa níbí nìkan láti ń fi àdá pa yín, a sì ń fi
fìlà pínrín. Bẹ́ẹ̀ ni, for now.
Ó ti
kó tó tó dìgbà míì tá a tún change marriage wa, àtúntì mọ̀ tá a pàdé.
That's right.
Kí Olúwa kó máa ràn wá lọ́wọ́.
Àmín.
Tó ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan kọ́kọ́ kọjá lọ sí iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún yín pé ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tí àwa àti wọn tá a ti jọ wà tipẹ́. Ẹ rí i pé lára nǹkan tá a máa ń sọ fún yín nípa iléeṣẹ́ OEA òun ni pé lọ́dọọdún, ní gbogbo ìgbà, a máa ń tẹnumọ́ fún yín pé iléeṣẹ́ OEA ní ọdọọdún òun náà máa ń gbé àkànṣe àdúrà kan kalẹ̀. Àdúrà ni mùsùlùmí àti Kìrìsìtẹ́nì máa ń pè, ṣùgbọ́n ìwúre òun ni àwọn fi sọrí, látàrí pé nǹkan tó ń ṣe ń bẹ̀ òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó bá jẹ mọ́ nǹkan tó bá dàbí kùdìẹ̀kudiẹ tó jẹ́ àwọn wàhálà tàbí ìṣòro tẹ́ rí pé ẹ fẹ́ mọ́ bí ọdún ṣe ń parí lọ, ẹ lórí ọ̀fẹ́ àti bá wọn sọ níbi ìwúre ọdún tuntun eléyìí tí wọ́n máa ń ṣe nílé iṣẹ́ OEA. Ọdọọdún ni wọ́n máa ń ṣe, December ló dẹ̀ máa ń bọ́ sí. Ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, kò síbi tí ẹ ti lè wá síbẹ̀, torí pé káàkiri gbogbo àgbáyé òun làwọn yẹn ti máa ń wá síbi ìwúre ọdún tuntun tí wọ́n máa ń ṣe ní iléeṣẹ́ OEA. Gbogbo àwọn tó dẹ̀ ti ń wábẹ̀ ni wọ́n ń jẹ́rìí pé tán bá ti wúre fáwọn báyìí, tí wọ́n súre fáwọn, wọ́n ní tán bá ti mọ́dún tuntun, ìgbà ọ̀tun ni àwọn nǹkan burúkú tí wọ́n fẹ́ mọ́ níparí ọdún á dẹ̀ kúrò ńbẹ̀. Tí ẹ bá wá fẹ́ lọ síbẹ̀, tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wọn láti béèrè bẹ́ẹ̀ ṣe máa wà ńbẹ̀, bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ àti bí wọ́n ṣe máa attend sí yín láti lè wúre fún yín, ẹ láti pe àwọn telephone numbers tá a máa pè é. Àbẹ́yìn tó jẹ́ pé ẹ̀yin ò fẹ́ lọ torí wọ́n lè ṣe ìwúre yẹn fún yín lórí fóònù, ẹ pe àwọn nọ́mbà yìí: +234 91 5049 1170. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +234 91 5049 1170 tàbí +234 91 5957 9685, +234 91 59 57 9685. Bó ṣe jẹ́ nìyẹn. Àdúgbò tí wọ́n ti ń ṣe náà ní Odòyàntà ní Ìjẹ̀bú Òde. Ẹjẹ́ àgbọ̀pọ̀lọ́wọ́ lè ṣe OEA lẹ́yìn ìgbà ẹ̀ka tẹ̀wájú. Ẹ̀kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Tó apá abo ni a ti mú ayé gbẹ̀ngbẹ̀.
Apá àbí tí ẹ ti pín irin.
Ah, ọ̀rọ̀ yẹn ti lọ, a ti bọ́ sórí ètò báyìí. Ẹ pé ara ètò wa lè rin, ṣé òní wà lára ètò? Ẹ gbọ́ tí a bá ní ká wò ó.
Tó mọ̀ pé nìkan pè yín lórí ètò pé bàbá elérin, ẹ kú ètò.
Ah, ah, ká mọ̀ fi bàbá elérin sí o. Ká mọ̀ fi bàbá elérin sí.
Yeah.
Alájí, ẹja ẹgbẹ́ sí máa ń fẹ́ gbọ́.
Èrò wọ́n fi ṣeré ni.
Àbò mọ̀ àwọn fẹ́ gbọ́ eré tẹ̀sẹ̀ náà ni, Alájí.
Wọ́n fi ń ṣe
Alájí, Alájí, Alájí.
Ọkùnrin ilẹ̀ ké sí.
Ṣé ẹ fẹ́ jẹ́ àṣetò?
Ṣé lónìí?
Ẹ bá ṣe ń bá lọ yìí, ẹ fẹ́ jẹ́ ká mọ̀ ṣètò lọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àgbọ̀n tán sọ gbogbo ara lé náà sí wọn fẹ́ jẹ́ àgbọ̀.
Ṣé tí wọ́n sọ?
Ẹ torí bá a ṣe sọ̀rọ̀ erin tí gbogbo ara lé gbọ́.
Ọkàn wọn ti wá bí erin.
Àwọn fẹ́ gbọ́ tí Sọ ẹ àmọ́ pọ́n fi ṣeré ní, Alájí.
Ṣé tó wà ń bẹ̀?
Bàbá o. Bàbá o, bàbá o, bàbá o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ní àná tá a parí ètò.
Alájí, ẹ̀jẹ̀ àgbọ̀ tán.
Àti gbọ́.
Ẹ àti gbọ́.
Etí ẹ sọ bẹ́ẹ̀ ni pé.
Ìtò kan gbọ́ ni pé ẹ bọ́ lẹ̀ ń bẹ̀ ibi tẹ́ni ara bọ́ sí àfẹ́ gbọ́.
Ẹ èmi ti bọ́ lẹ̀ bí ẹ ti bọ́ lẹ̀.
Àwọn ò tí ì gbọ́, Alájí.
Ṣé ọ̀rọ̀?
Àlàyé bàbá ọ̀rọ̀ dé.
Mo ti delete ẹ̀.
Ara Alájí.
Mo ti delete voice yẹn.
Kò sí lórí ètò, Alájí, ẹ̀jẹ̀ àgbọ̀.
Alájí.
Ètò máa ṣe wá láǹfààní ni.
Kò tí ẹ̀ ní sí wá láǹfààní.
Kò láǹfààní kankan.
Ọ̀rọ̀ tó sọ ní sí wá láǹfààní.
Ẹ kí ló wá dé tẹ̀yìn náà fi fìlà périn?
Ẹ gbígbà mo rẹ́rìn ni.
Ẹ wá fi.
Àjàdí kókó já mo rí nǹkan fèrè tá a bá rí ká sọ fún ara
Ẹ fi machete.
Wọ́n fi àdá.
Àyàn.
Wọ́n fi pa yán.
Fìlà mo lò fèrè. Ẹ bá máa gbọ́ tán ní àjàdí kókó já mo rí nǹkan fèrè tá a bá rí ká sọ fún ara rìn mo rẹ́rìn. Ẹ̀yìn àná tá a parí program ayé bọ̀bọ̀, kíní kan ò yé mi nínú ọ̀rọ̀ Mohbad yẹn. Bá a ṣe parí ètò, bàbá kan bá pè wá lọ́wọ́ alẹ́, wọ́n ní ṣe àti kúrò ní.
Tí wọ́n sábà ń jà.
Kò tiẹ̀ sọ̀rọ̀ ọjà pẹ̀lẹ́ kóòtù wọn fi sọ. Náà bá ní ṣe àti kúrò lórí ọ̀rọ̀ Mohbad ni. Ah, mo ní kí ló dé sà?
Nígbà bá a ṣètò kínní.
Wọ́n nígbà tó gbọ́ ètò kìíní.
A ṣètò kejì.
Àwọn rí i pé lọ́balọ́ba ni. Wọ́n ní aṣètò kejì, àwọn tó rí i pé tọ̀rọ̀ Tinubu ni.
A ṣètò kejì.
Ah, mo ní ẹ̀ tí wọ́n ti wá fódìdí ọ̀sẹ̀ kan náà kẹ́ ẹ̀ wò bóyá ọ̀sẹ̀ kan máa lọ. Ìgbà míì gan wà lè ṣètò fọ́sẹ̀ kan tó dẹ̀ jẹ́ pé ó lè mọ́ ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ oní Mohbad tí ò bá ti sí ọ̀rọ̀ ńlẹ̀.
Alájí, ẹ̀ka jáde.
Wọ́n ti fún mi wọ́n ti ó kọ́ ti kún kọ́.
Tàbí olóyè rẹ.
Erin lọ́mọ of QH Radio.
Orúkọ dúdú.
Àbẹ̀jọ́ tẹnu wa jáde.
Ṣé ẹ rí ọmọ jagun? Ọmọ jagun.
Ànábì QH, erin lọ́mọ of QH Radio.
Ebi tọmọ jagun máa ń bú àwà.
Ó máa ń dùn mẹ́yìn.
Ẹ ṣé ká sọ pé sáwà ní oyè sáàlù oyè amọ́rí ni àbí?
Ó fún wa. Ọmọ jagun fún ọ lórúkọ.
Oyè ó ti mọ́ rí.
Ó ti Ó tà tẹ́tí fífi la pé ní already.
Ah, ṣé ẹ rí kí wọ́n sọ fún yín pé díje bàbá Ayé bọ̀bọ̀
Bàbá.
Nam.
ń play voice.
Ẹ play ẹ.
Ṣé ẹ rí ẹ̀ ń dẹ mọ́mì yín sí mi?
Ah.
Mọ́mì yín ní voice tí wọ́n send pé àwọn èèyàn fẹ́ gbọ́.
Àwọn èèyàn fẹ́ gbọ́.
Wọ́n láwọn èèyàn pé àwọn ẹ̀dá pé ta ló pe lọ́lé bàbá tó Ṣé ẹgbẹ́ ilẹ̀ ń kọ́ mọ̀?
Àwa.
Ẹ̀yin lẹ̀ ẹ̀rí pé ilẹ̀ ń kọ́ ìyá ní kọ̀kúkọ̀.
Wọ́n pe orúkọ òun bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí pé ẹ̀rí pé ẹ̀ ń kọ́ mọ̀mọ́, ẹ̀ ń kọ́ lọ́lé màmá ń kọ̀kúkọ̀.
Alájẹ ẹ̀ bọ́ọ̀lẹ̀ ń
Ẹ̀ ń kọ́ lọ́.
Tẹ̀ ń fi fìlà périn.
Nígbà mo rí erin ṣé wà nípa ni.
Ẹ̀hẹ́n, ó dẹ̀ fẹ́ gbóhun tí wọ́n sọ gbóyà.
Ṣé bẹ́ẹ̀ ṣe ní àkọ́ àkọ́ mọ́ àkọ́kọ́ ẹ fẹ́ sọ pé mọ́mú wa ò dáa.
Ó dà Aláàjì.
Ẹ sọ pé mọ́mú wa ò dáa.
Àwọn dáńtì wọn.
Àwọn dáńtì wọn.
Ẹ̀yin lẹ́jọ́ mọ̀ ẹ̀yà ṣe pé ẹ máa sunkún láì tí ì nà yín.
Wọ́n sọ wípé màmá bímọ òṣì kọ́lẹ̀ sọ ẹ̀.
Ọdún àwọn màmá bímọ ẹ̀yà.
Ẹ̀yin bẹ́ẹ̀ ìmọ̀tẹ́ ìyá ti ìmọ̀tẹ́ ẹ̀yà.
Ẹ lọ́mọ ìyá ni wa.
Mọ̀mọ́ dà.
Àwa ti gbà. So màmá bímọ ẹ̀yà.
Màmá bímọ ìyá.
Àwọn dá bọ̀tẹ̀ ìgbọ́n bí yín tẹ́lẹ̀ yàyàkúyà.
Alájẹ ẹ̀ play.
Ìgbọ́n bí yín
Bọ́lá ti bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Ara lè fẹ́ gbọ́.
Iye Èkìtì ní ojú ọdẹ nu gbóòórùn mọ́lẹ̀. Wọ́n lọ ẹ kí ló alájà bùnmi gan kí náà jẹ sọ̀rọ̀ kí ní ọ̀gá ẹ̀ náà.
Aláàjì ẹ̀rẹ̀ ńlẹ̀ ògbójú ọdẹ nínú gbòòrú mọlẹ̀.
Ọkùnrin
Aláàjì, ẹ̀rẹ̀ ńlẹ̀, ẹ̀rẹ̀ ńlẹ̀, ẹ̀rẹ̀ ńlẹ̀.
Ee, mí nìyẹn.
Ẹ̀rẹ̀ ńlẹ̀ ìjọ aláàjì.
Ó ti yé.
Ah, ẹ̀rẹ̀ ńlẹ̀ aláàjì, ẹ̀ bọ́lẹ̀ ńbẹ̀ àní ẹ̀ bọ́lẹ̀, ẹ̀ bọ́lẹ̀ ńbẹ̀, ẹ̀ bọ́lẹ̀ sẹ́, ẹ̀ bọ́lẹ̀.
Ẹ mọ́ wà wá mọ́.
Pé ìyá ni rí wà.
This way to me.
Ẹ dákun, sí àwa sọ pé erin lọmọ QH Radio, ṣé kí oyè wa mọ́rí láwa sọ ní
Ó ti mọ́rí.
Ó ti mọ́rí ọ̀rẹ́.
Sáwà ní ká dé pẹ́ lójú bàtò pẹ́ lẹ́sẹ̀.
Ó ti pẹ́ rẹ̀ dé.
Jẹ́rí abẹ́rẹ́ kan ti dòkè ní tí fìlà tiẹ̀ ti mú eré, fìlà ti mú eré ọ̀rẹ́.
Ọkàn wa ti balẹ̀.
Èmi gan-an tí ọba pé erin erin yẹn gan sọ lẹ́nu mi.
Aláàjì, Aláàjì, ògbójú ọdẹ nínú igbó elégbèje, ògbójú ọdẹ nínú igbó rúmọlẹ̀.
Aláàjì tó ń jẹ́ yẹn.
Àfìfìlà pẹ́rín.
Wà.
Ọjọ́ kan náà ló ti níyì mọ́ o. Aláàjì, ẹkú rọ́tẹ̀ ń gba ẹkú rọ́tẹ̀ ń kù.
Àbírù yé Èkìtì ó wá rè.
Aláṣẹ ọkàn mi ti balẹ̀ bẹ́ẹ̀ pàtì ó jẹ́ ti jẹ́.
Èmi ò kú tó pẹ̀ ń parọ́.
Ògbójú ọdẹ.
Ògbójú ọdẹ kọ́.
Ṣe rí Aláàjì, ẹ bá wa Ẹ bá wa Ẹ bá wa wá àwọn tó pa Mohbad, ẹ bá wa wá wọn.
Ògbójú ọdẹ kọ́. Erin lọ́mọ.
Ẹ sá lóògùn báyìí tẹ́fì lè mú fìlà fìlà náwó náwó.
Kí bá- Ẹ dákun náà kí
Ẹ sì nà sí erin.
Fìlà mi lówó nù.
Ẹ sì nà sí erin.
Ìfìlà
fìlà náwó náwó.
Òyìnbó tí ì ṣe ti yín.
Mo bó náwó pọ̀ tá ẹ̀ Mo bó náwó pa ọ̀tẹ́.
Ẹ bá pọ̀ tá. Ẹ bá wọn fìlà yẹn lọ sí Àbújá níbi tí Dàmọ́lá wà, ẹ wà nà sí Dàmọ́lá bẹ́ẹ̀.
Èrò kọlá àná sí òun ò sí nígbà òun ò sí lé.
Sóhun tún sí lé.
Nígbà bá di kókó sí Etí a ṣe ni pé tí a bá ti rẹ tí ọba mú wù mí lẹ̀, ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ ṣe wá rí.
Ewu la máa ń nà sí ni. Ẹ kò sí wàhálà.
Èmi ní fìlà.
Kásá dúró tì mí.
Ọ̀rọ̀ dàbí pé kẹ́yìn ro àmàlà kémi fọbẹ̀ lẹ̀.
Ọ̀dà.
Èmi ní fìlà.
Ok.
Ẹ̀yin sì ní.
Àbá ṣe mú wù mí.
Ẹ wà lọ.
Àwọn ti tán.
Tẹ́ bá ti rí ẹ pẹ́ lẹ́gbọ̀n àgbà, kẹ́ ẹ̀ dẹ̀ pé Mr. Seun, ẹ pọ́ ọmọ ìjagun kọ́ wálé láti Libya.
Tí gbogbo ojú yẹn bá ti pé àbí.
Mo dẹ̀ pé àwọn lọ́lí màmá máa sponsor yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wù mí lọ.
Bẹ́ẹ̀ni ká
Ṣé ẹ nípa fìlà, èmi ọ̀nà fìlà ṣe wù mí tí wù mí ọkà.
Ṣé inú nínú kó dùn sí báwa parí fìlà ó fìlà fìlà náwó àwọn.
Agbára bẹ́nu ẹ̀ ni.
Jagun kiri.
Ayé yìí tí mo fi gbàǹpàlà yìí ń sòótọ́ ẹ mọ̀.
Ṣe rí tí mo ṣe rí tí mo sọ.
Ìnáwó yẹn ìnáwó yẹn ṣe mọ̀ pé bí oyè ni kó bá jẹ́ fìlà ó ṣe é.
Kí ló yẹ yẹ yàrá fún yín kẹ́ ẹ dé.
Ẹ ẹ ọ aláìkí Ó ṣe é ṣe kọ́ jẹ́ bẹ́ẹ̀, èmi kàn gbà bí ẹ ṣe fún mi ni.
Kí ló yẹ? Fìlà yẹ yẹ yá.
Ah, ó ní mo mo kàn agbára bẹ́nu fìlà yẹn.
Kò sí wàhálà. Agbára ń bẹ.
Ṣe rí tẹ̀yìn bá ti mú wù mí lẹ̀, ẹ pè mí.
Ìyẹn ò lé àlàjì.
Èmi ọ̀nà fìlà sóhun.
Àtàn lọ sí àtàn lọ sóde ní fẹ́ràn ìyàwó ẹ fún òde àtàn lọ yìí. Alóde òde yá.
Erin lọmọ of QH Radio.
Rédíò.
Ẹ ọmọ jagun ò lè kú re. Kéèyàn ọmọ jagun ẹ̀ wá ọkọ̀ tì.
Nígbà tó ń pa ní ìbejì ìyá ìbejì ọ̀run.
Ọdún ká mọ̀ parọ́ tilẹ̀ ń tọ́ lọ́hùn. Ṣé ẹ mọ̀ parọ́ àbí parọ́ fún yín?
Ẹ má parọ́ àlàjì.
Ṣé ẹ fẹ́ kí n parọ́?
Ẹ má parọ́, ẹ má parọ́ Alájì.
Ìyá tó bí lọ́dà.
Àwa la mọ àwa la yọ ọmọ òkú àbí.
Ìbejì tí wọ́n ti tóbi jù, ẹ mọ ìyẹn tó fẹ́ tabáyà.
Ìbejì ìyá. Ìbejì ìyá.
Ẹ̀yin lè yọ ẹ mọ̀ ránjú pé.
Ìbejì ìyá. Ẹ jẹ́ tètè bá yín pé.
Ẹ̀yin lọ́kàn yọmọ tí oyè kò ṣe pé ẹ̀dá náà bọ̀
Alájí wa tọ́lọ́ àtẹ àwọn èèyàn ń gbọ́ wa ṣé a kì í múnú yín dùn. Sáà fọkàn yín balẹ̀.
Ẹ fi lọ́kàn balẹ̀, ẹ fi kọ́ àtọ́kẹ́ kò sí fọkàn balẹ̀.
Yóò tẹ́tí ẹ̀ rí.
Ẹ ìfọkànbalẹ̀ ò sí.
Wọ́n ní ẹ̀wọ̀n náà
Ṣùgbọ́n ẹ múnú mi dùn àbẹ́ ẹ fi mi lọ́kàn balẹ̀.
Alájì, Alájì, kò sí wàhálà. Ayé bọ̀bọ̀ wọ́n ní àwọn òmùnú àwọn.
Ẹ múnú mi dùn.
Ẹ, kò sí wàhálà.
Àbí tí n bá fẹ́ parọ́ ló ṣe kù.
Ẹ wọ́n dẹ̀ ní.
Kò sí dákẹ́ máa parọ́.
Sẹ́lẹ̀ mọ̀ pé Wọ́n ní màmá wa dá lóòótọ́.
Àbọ̀dá kéèyàn máa parọ́.
Wọ́n ní màmá wa dá, wa náà gbà pé màmá dá.
Màmá yín dáa.
Ta ló wá bí ẹ̀yin báyìí? Ta ló bẹ́ ẹ̀yin náà báyìí?
Ṣé mi?
Nítorí ẹ̀yin ti gbàgbé ẹ̀gbọ́n tiwa lẹ jẹ́ lọ́wọ́ wájú lẹ wà lọ́dọ̀. Ṣé màmá ti wá bí màmá fẹ́ kí màmá tó sọ̀rọ̀?
Màmá ti bí- Màmá ti bí ètò dáa tán nínú wọn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, màmá ti bí ẹgbẹ̀jì lọ́mọ báyìí sìn.
Ṣé pé
Ó ti fi fìlà péré.
Ẹ gbọ́ tán gbogbo àwọn nígbà sọ̀tàn Professor Pella of his blessed memory.
Of his blessed memory.
Professor Pella, ebi ẹ ti bí ọtọ́kẹ́ tó wá gbára lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gẹ̀ẹ́tì agbára.
Ibo lẹ́yìn wá tí ń lọ.
Ṣé mi?
Ibi ilé ìnáwó náà fi gba fìlà.
Mo gba ìjọ tí mo lọ Malaysia, mo gbọ̀nà India kọjá, ibẹ̀ mo ti wá.
Ó ti yọ lọ.
Lẹ́tí náwó
Mo fìlà yẹ, kì í ṣe pé fìlà gan lágbára wà.
Ó ti yọ lọ.
Etí mo mú bọ̀, mo fi ra fìlà la.
Ọ̀dà.
Màmá ti bí alágbára ọmọ.
Ṣé fìlà wà lọ́wọ́?
Kì í ṣe alágbára omi.
Alájẹ fẹ́mi fìlà ti máa ń lọlé.
Ah, fìlà agbára mi.
Gbogbo àwọn ajá tí máa ń gbó.
Ajá kọ́, erin nìkan ló wà fún, erin ló wà fún.
Erin nìkan.
Erin àti Wùmí, tẹ bá ti rí Wùmí, ẹ sọ fún mi.
Ẹja ṣètò.
Ẹ já lọ kí gbogbo àwọn aráalé.
Ẹ já kí wọn.
Kẹ́ ẹ já kí ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A máa sọ fún ẹ pé erin lọ́mọ kí o tó ń kí wọn.
Á, ọmọ jagun ò lè kú rè o pẹ̀lú àwọn kìíní nítorí Ọlọ́run. Ọ̀dọ́ ọmọ jagun láti gbọ́ ọkọ̀ rámọ́tà lálọ́kọ̀ rámọ́tà náà.
Dáhùn.
Ẹ dẹ̀ ní dáhùn.
Ìbéèrè yẹn ń lọ ló sì yẹ ká máa dáhùn
Tó a kí ìyá ẹgbẹ́ wa, a kí A kí màmá, a kí lọ́lí màmá.
Akí màmá. Akílọ̀licious.
Ẹ má ránjú pé kọ wọn.
Lolicious.
Ẹ má gé microphone jẹ.
Akí ginger.
Ẹ má fi gálíìkì sí o.
Irọ́, kò sí.
Gálíìkì ò sínú kọ mọ̀mọ́.
Kò sí Gálíìkì lórí ẹ̀.
A kí matron wa.
Akí màmá.
A kí ìyá ẹgbẹ́ wa. A kí mother of the nation.
Bẹ́ẹ̀ni.
A kí mother general.
Mother general.
A kí ginger bí àṣà díje babjé. A kí rich lọ́lí mama, a kí God sent.
God sent.
A kí ìyá rere.
Ìyá rere.
A kí mother general.
Bẹ́ẹ̀ni o.
A kí queen.
Lọ́lẹ̀.
A kí àti gbogbo àwọn nǹkan míì tẹ́ bá lè fi kún lọ́lì, ṣùgbọ́n ẹ má fa ice lọ́lì.
Lolicious mama.
Ẹ má fa ice lọ́lì sí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má fa ice lọ́lì sí o. A kí ìyá ẹgbẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí.
Akí wọn.
A kí màmá olóyè rẹpẹtẹ.
Olóyè rẹpẹtẹ.
Lọ́lí màmá, ẹ káàbọ̀ sórí ètò mà.
Akí wọn.
Bákan náà la kí ọmọ jagun onísọkúsọ láti Libya.
Èèyàn rere ní jagun.
Èèyàn rere là fáàmì à.
Èèyàn rere lọmọ jagun.
Akẹ́ ọmọ jagun láti ọmọ jagun náà ló má lọ́nà, ọmọ jagun náà ló mú kẹ ànábì QH, ọmọ jagun náà ló mú Alhaji 50-50, ọmọ jagun náà ló mú ìkan tó wà bẹ́ẹ̀ yẹn tó yẹ ti ẹ̀kọ́ mọ̀ báyìí. Ìkan náà ń bẹ, ìkan náà ń bẹ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo akí ẹlẹ́gbọ̀n àgbà.
Akí wọn.
Mr Ayékòótọ́, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mrs Alaka láti Èkó.
You are welcome.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò mà. Bákan náà la kí Mọ́remí Àjànsòrò.
Àjànsòrò.
Mọ̀mọ́ Èkìtì, àwọn nìyẹn o. Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mrs Suzanne Ogunaike láti California.
Ẹ káàbọ̀, màmá.
A kí yín pé ẹ káàbọ̀. A kí grandma àfin, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Evangelist Stephen láti United Kingdom.
Akíyan.
Ẹ káàbọ̀.
A kí yín pé káàbọ̀. Bákan náà la kí Alájà Animashaun pé wọ́n káàbọ̀. Yanyan one yèyé mòfin wa QH Radio.
Akí màmá.
Mr Sanyaolu Samaja, ẹ mọ́jà o.
Sanyaolu chairman àjọ tún ẹgbẹ́.
Mr Shina Ọlá láti Chicago, bọ́ba jíròrò wa.
Lọ́ba jíròrò.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àǹtí Yétúndé láti Badagry.
Ẹ káàbọ̀.
A kí yín pé ẹ káàbọ̀. Mr Seun láti Agége, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí. Senior Prophetess Mama J, a kí yín pé ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Ambassador Mọ́jọ́bàjẹ́ Agbòròdùn, Mrs Taiwo Ìyálójà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
A kí Mrs Ọlábímpé, Mrs Abibat Sanuwa, Chief Mrs Abraham
Ìlọ. Akí màmá.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú pé ẹ káàbọ̀ sí orí ètò ní ẹ̀ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú, ìyáàfin Monique Akínpẹ̀lú, akín pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Mama D láti United Kingdom wípé àwọn náà wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Bí a ṣe ń tẹ̀wájú, bí a ṣe ń lọ tá à ń sún lọ síwájú wẹ́rẹ́wẹ́rẹ́, bẹ́ẹ̀ náà la tún kí Mrs Kẹ́hìndé Angela Mamokuyomi ìpè àsọlánà náà, àwọn èèyàn ń padà.
Bẹ́ẹ̀ni.
They are welcome.
Ìyẹn ni lógún àná.
Láti vacation.
Tó a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Mrs Margaret Agboola, grandma wa láti UK.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò. Adé kí Alhaja Daudu, ìyá àdínní wa.
Akí wọn.
A kí Mrs Ọmọwá láti UK.
Ọmọwá.
Adé kí Mr Moses D1 láti France pẹ̀lú Mrs Ìdòwú Id Nobu, yèyé oge wa ní QH Radio.
D1. Akíyan.
Bí àwọn ìbá tún ṣe ń wọlé, a máa jẹ́ kí ẹ mọ̀.
Kíyan.
Tó ibi tí ọ̀rọ̀ Mohbad dé dúró, wọ́n ní kí a sọ di general discussion lénìí, kí oníkálukú kan mú pé Ibi tọ́rọ̀ ìdí dúró, kó kálukú sọ gẹ́gẹ́ bí ojú ìwòye tó kálukú fi wò ó. Oríṣiríṣi ariwo ló ti lọ. Kíní kan bẹ tí mo fẹ́ address. Ẹni pé ń jẹ́ òní tẹ́ bá rántí mímí tó wà studio, ẹni pa sọ̀rọ̀ nípa support Mr. Yomi Fabiyi.
Èmi ni.
Ṣe wà studio?
Bẹ́ẹ̀ni.
But ìyàtọ̀ kan bẹ́ẹ̀ bí kíní yẹn, àdèmọ́ tó fà ó táwọn ẹbí méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n máa ń sọ pé àwọn ti support Mr. Yomi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bòbá àtúndì pé Mr. Yomi ní platform tí wọ́n ti ń béèrè for assistance. So àti rí anybody, àti rí anybody, but mo ráwọn èèyàn mẹ́rin kan tí wọ́n sọ pé àwọn ti contribute fún wọn, fún àwọn gangan nígbà kan rí. So bóyá torí pé àwọn ní platform táwọn èèyàn ti ń contribute fún wọn, ẹ̀ bóyá yẹn ló fẹ́ fa nǹkan tí àfi rí ẹnìkankan níbí báyìí. So aláti clear yẹn káwọn èèyàn mọ̀ rò pé bóyá owó ti ń wọlé fún wọn. Ó dàbí pé iṣẹ́ ìpáwọn náà wà social media. So wọ́n dẹ̀ máa ń béèrè fún support. Mo rò pé majority èèyàn ti máa ń donate sí Sí ọ̀dọ̀ wọn tẹ́lẹ̀.
ibẹ̀ yẹn.
Tó wọ́n wá ní ètò tèní ká béèrè pé ibi tí nǹkan dé dúró, ariwo etí ń lọ sílẹ̀, àgbọ̀n kankan mọ́, gbogbo ẹ̀ ti ń lọlẹ̀. Kì í dẹ̀ ṣe ìgbà àkọ́kọ́ rè tí ó jẹ́ pé ariwo yẹn máa lọlẹ̀, tó bá yá ẹnìkan tó máa tó lu jáde. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí, ariwo yẹn tó ti lọlẹ̀. Wọ́n ní báriwo yẹn ṣe wá lọ sílẹ̀, ká bi àwọn fans wa ipe kan mú ìmọ̀ràn wá, kí ni wọ́n rò pé ó kàn ní ìgbésẹ̀?
Èmi ló kàn.
Ẹ̀yin kọ́ ló kàn, ẹ̀yin ló kàn báwo? Kò kàn yín.
Kò kàn mí, èmi ló kàn pé àwa APC, àwa ló kàn.
Ẹ̀yin ló kàn.
Torí yé Èkìtì sí ni.
Ṣé ẹ̀ pé Èkìtì ti ń sùn lọ́wọ́, ẹ tó fẹ́ tọ́jà mọ̀mọ́ báyìí. Wọ́n wá ní ká gbé wò láàrin ara wa generally wò pé ọ̀rọ̀ kínní justice for Mohbad yìí, àsìkò tó bá ti ń die down, inú àwọn tí ò fẹ́ kárí justice máa ń dùn.
Ìgbẹ́ lọ́kàn wọn máa ń balẹ̀.
Àwọn máa ń believe pé kó die down bẹ́ẹ̀ yẹn, ká dé gbàgbé ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ká bàbá wa gbàgbé ẹ̀, wọ́n ní ká bira wa pé ìgbésẹ̀ wo ni ó kàn báyìí. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn
Adèkí Grandma Busari láti Canada. Now, tá a bá ní ká nà ọgàn ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ àmú látọ̀dọ̀ yín.
Ẹ ṣeun.
Ibi tọ́rọ̀ dé dúró báyìí, ó ti ń tutù, ó ti ń wọlé. A dẹ̀ mọ̀ pé inú àwọn tí ò fẹ́ kárí justice ń dùn. Ṣé ká filẹ̀ kó máa tutù ní àbí ìgbésẹ̀ wo ló kàn báyìí, ká tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé?
A kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí.
Èmi nìyẹn o.
Adẹ̀kí apẹ̀rin.
Akí Mrs Bọ́lá Jókòó Sanni.
A kí bàbá olóyè tuntun, a kí wọn wípé ẹ kú oyè tuntun.
Akẹ́kọ̀ọ́. Báyìí mi dànù.
Bẹ́ẹ̀ni.
Oyè àmọ́rí.
Orí amọ́re.
Alájọ ẹ̀ sàmì sínú máìkì náà, à ń ṣàdúrà ní.
Ṣé ẹ̀dá kọ mi ni?
Erin lọmọ of QH.
Oyè àmọ́rí, alájọ.
Lọ́ọ̀lì màmá tí yẹn jẹ́ ń tù, ẹ wá jẹ́ ká máa béèrè pé kí n play voice torí Ọlọ́run.
Alájì, kí n tó lọ sí orí ètò tá a gbé wa, mo fẹ́ yá bàrà.
Ẹ mọ́ yà síbi tí ọ̀dà o.
Ẹbí tó wá fẹ́ yà sí náà ó dà, ṣùgbọ́n fẹ́ yà bàrà náà ni.
Ọyẹ ẹ̀yà.
Ẹ lọ sí ohun tó ń ṣẹlẹ̀ ní Áfíríkà báyìí báyìí, pàápàá jùlọ tá a bá ń sọ pé ECOWAS wà. Ǹjẹ́ alájú ló tọrọ ṣé ECOWAS wà?
ECOWAS.
Ó wà.
Ẹ ó yẹ kó wà.
Wọ́n sọ pé ó wà.
Wọ́n sọ pé ó wà. Ǹjẹ́ sóde ẹ̀ ń ṣiṣẹ́? Ṣé wọ́n ń mú lò? Ṣáwọn olórí wa ń mú lò?
Ẹ jẹ́ mọ̀ pé mọ̀mọ́ yányán, wọ́n láwọn ò gbọ́ oko àwọn. Bóyá mọ̀mọ́ yányán ti kó ní rédíò. Anyway, a ti dákọ̀ yín tẹ́lẹ̀, mọ̀mọ́ yányán, kódà tó fi èyí mòfin sí. But inú mi dùn pé wọ́n complain.
Chief Mrs.
Ẹlòmíì àdìyí sínú ni, ẹlòmíì ò ní sọ̀rọ̀. Ṣe é pé sí àti dárúkọ wọn tẹ́lẹ̀ pé Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, yèyé mòfin, àtúnfi yèyé mòfin of QH Radio sí, but wọ́n làwọn ò gbọ́. Bóyá time yẹn wọ́n lè máa ṣe nǹkan àbíkẹ́ máa gbọ́ dáadáa, but inú wa dùn pé wọ́n complain. Ẹni tó bá sọ tinú ẹ̀ jáde, a máa appreciate wọn. Yányán one àti kí yín tẹ́lẹ̀, àtúntì yín kí o.
Ohun tí mò ń bá bọ̀ náà ni pé tá a bá wò lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìlú kan ní Áfíríkà nìsín, kò sí kí náà mọ̀ pé kò sí peace níbẹ̀ báyìí.
Wọ́n ń para wọn, wọ́n ń jólé. Ó ṣe wá jẹ́ pé, Alhaji, ìgbà tí wọ́n bá ti ń ṣe election ní Áfíríkà
lọ́pọ̀lọpọ̀ àwọn wàhálà yìí máa ń bọ́ sí.
Ni àwọn aláìmọ̀ ń bọ́ síta, wọ́n ń para wọn. Ó ṣe jẹ́ pé àwọn tó wá ti jẹ́ leader wa báyìí, wọ́n ti máa ń gbàgbé ìgbà táwọn ń ṣe leader tẹ́lẹ̀ káwọn tó bọ́ bẹ́ẹ̀. Tábà tó wá dórí ipò, wọ́n wá sọbẹ̀ di àwa ìlọ́mọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, orílẹ̀-èdè Libya kò tòrò.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Orílẹ̀-èdè Cameroon kò tòrò.
Ó ń gbóná.
Orílẹ̀-èdè Côte d'Ivoire kò tòrò.
Áfíríkà náà dẹ̀ gbogbo wọn.
Alhaji, nígbà tí nígbà tí wọ́n tán wá ní wọ́n tún ń dìbò fún ẹ tó ti pé 92 years, tó tún wọlé.
Kò sì yẹ orí bẹ́ẹ̀. Torí Ọlọ́run.
Bàbá tó yẹ kó lọ́mọ tọ́jú ọmọ ọmọ nílé, kó lọ́mọ jókòó lábẹ́ igi.
Ẹ Fúnkẹ́.
Irú bàbá yẹn ló tún wọlé. Bàbá yẹn dẹ̀ ti ń jẹ bọ̀ over 43 years ago ló ti ń jẹ president bọ̀. Báwo lórílẹ̀‐èdè ṣe fẹ́ develop, Alhaji? A sì ní pé a wà lọ́dẹ̀ ECOWAS. Kí ló dé tí wọ́n ń fi ohun tí wọ́n fẹ́ dì, wọ́n fi ń báyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ jẹ́?
Wọ́n fi tán fẹ́ jẹ, wọ́n fi ń ba tán fẹ́ jẹ́ jẹ́.
Wọ́n fi ń bàjẹ́. Alhaji, ẹjẹ́ wo Ivory Coast, Ouattara tó wà ń bẹ̀, òun ló dìde ńgbà yẹn o, wípé báwo ni Laurent Gbagbo àti ṣe lọ another 10.
Torí Ọlọ́run. Ó dìgbà tiẹ̀ náà.
Wọ́n dẹ̀ support ẹ̀, ó fi gbé Laurent Gbagbo, wọ́n gbé nígbà tó lọ sí exile.
Ẹ̀ ń pa àwọn èèyàn rò pé
Ó wá dìgbà tiẹ̀ náà.
Ìjẹ́ gbé kínní ìwà àwa lọ́kàn.
Ó ní rárá.
Ó dìṣòro.
Òun náà ṣe tún lọ di ó tún wọlé. Àwọn aráàlú ti ń jà, wọ́n ń sunlé. Ó ṣe jẹ́ pé àwọn leader wa wọ́n ṣe rí báyìí ní Áfíríkà tí ó dẹ̀ síbẹ̀ nílùú mi bọ́tá bá wò lọ wò bá rí pé àwọn francophone countries ló ti wá pọ̀ jù.
Ìlú èbó la ti rí àwọn prime minister tó jẹ́ pé tó bá ṣe nǹkan kan fún ọgbọ̀n, mo resign, mi ò ṣe mọ́.
Mo resign, mi ò ṣe mọ́.
Á lóun ò ṣe mọ́.
Àwọn Áfíríkà, àwọn fẹ́ kú síbẹ̀ ni, àbí ẹ pé wọ́n wà ẹ̀ta tún sí pé dandan ni kankan wà ń bẹ̀ ká má kú bẹ́ẹ̀ mọ́.
Bọ́ba jíròrò náà láwọn ògbórúkọ àwọn àti dárúkọ yín, Mr Shina Ọlá láti Chicago. Bọ́ba jíròrò àti dárúkọ yín tẹ́lẹ̀, àtúntò yín dá bọ̀. Inú mi kàn ń dùn fẹ́yìn tẹ́ ẹ ṣe ń fi èrò ọkàn yín hàn.
Tẹ́ bá wo àwọn tí Cameroon kó sí house, àwọn 92, 86, 85, ṣé sáwọn àwọn ọ̀rọ̀ tó wà lù yẹn, ṣó lórí burúkú ni wọ́n ni wọn lọ́dọ̀ rárá nílùú yẹn ni? Báwo ni orílẹ̀-èdè ṣe fẹ́ develop? Ẹwẹ́ Ivory Coast náà, àwọn ẹ̀ ti ń sá kó ń lù tó bá dẹ̀ yà, ẹ máa rá àwọn ECOWAS leader, àwọn president, wọ́n làwọn ń ṣe meeting. Irú meeting wo náà ń ṣe tí wọ́n lè develop Africa? Irú meeting wo náà ń ṣe tí wọ́n lè develop Africa? Ara wípé àìbìkítà ẹnìkankan. Ẹ̀yin náà wò ní ìsìn, àwọn ti sọ pé àwọn ti wọlé, àwọn ti dúró lórí ipò, àwọn ọ̀dọ́ ń para wọn. Ara àìbìkítà yẹn náà ni ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àìbìkítà.
Àìbìkítà nípa aráàlú. Tábọ̀ wo orílẹ̀‐èdè Nàìjíríà náà ní ìsìn, gbogbo àwọn medical team, àwọn doctor, àwọn nurse, wọn làwọn ń lọ sí strike láti November 1st.
Èmi náà ríròyìn yẹn, mo ríròyìn yẹn tí ń gbọ́ jáde.
Àìbìkítà náà ní pé kí èèyàn kú ní Nàìjíríà, ká mọ̀ kí ẹ pé ta ló pa, kí ló ṣẹlẹ̀ nígbà tí ìṣọmọ wọn. Ṣùgbọ́n tó wájú ọmọ gómìnà ló kú, tó wájú ọmọ president, tó wájú ọmọ mínísítà, wọ́n máa wá àwọn tó ṣiṣẹ́ bí yẹn jáde. Ṣùgbọ́n tó wájú ọmọ tálíkà, ọmọ ẹni tí ò jẹ́ èèyàn, wọ́n á ṣe ràbàràbà.
Má ṣe o.
Òun ní ìbéèrè tẹ́ gbé wáyé pé kí ni opinion wọn nípa ọ̀rọ̀ justice for Mohbad. Aláàjì, tí gbogbo ẹ̀ bá ń die down, ta la fẹ́ bú? Ta la fẹ́ bú? Tá a bá níjọba gidi tó jẹ́ pé wọ́n bìkítà nípa àwọn èèyàn, wọ́n bìkítà nípa life àwọn èèyàn, ṣé gbogbo eléyìí ó ṣẹlẹ̀ ní? Mo mọ̀ pé tí mò ń sọ yìí, mọ̀ pé tí Èkìtì bá pè wọlé, wọ́n sọ wípé ebe mi mo níjọba Tinubu dá lánàá. Ṣùgbọ́n tá a bá wúrí ètò ẹ̀ka sọ, a máa sọ. Tá a bá rí ibi tí kùdìẹ̀kudiẹ wà, a máa sọ ibi tí kùdìẹ̀kudiẹ wà. Ara kùdìẹ̀kudiẹ náà là ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Torí pé àlè rìn kò rí mọ́ mi. Ara kùdìẹ̀kudiẹ tá à ń sọ náà ni pé táwọn olórí wa bá ti wà níjọba, wọn kì í bìkítà nípa ìgbésí ayé, àpapọ̀ jùlọ àwọn ọ̀dọ́.
Àwọn olórí wa ò bìkítà, ara ẹ̀ náà ni tí Mohbad tá à ń sọ yìí.
Orí àìbìkítà lẹ́fẹ̀ẹ́ dá padà sí.
Orí àìbìkítà ni. Bẹ́ẹ̀ ni, àwọn méjì máa sì kọjú sí.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí ó jẹ́ pé kò sí ẹni tó lè fi gbogbo ara blame yín fún. Ẹ rí i pé ẹni tẹ́ bá sọ̀rọ̀ ìyé Èkìtì ó fẹ́ sọ pé ah, ebe iná lẹ campaign fún Tinubu. A lè fi tipa mú ẹ̀sìn lọ sódò, a lè fi tipa fún lómi. Ọmọ yín tẹ́ bí, ẹ lè kọ́ ní nǹkan lé tó bá débi tó ń lọ, báyìí ni ó ṣe, báyìí ni kò ṣe. Tó bá change mind, ẹ̀yin ò sí nínú mind rẹ̀. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Mo sọ pé àwọn méjìlá máa dojú ọ̀rọ̀ ikọ̀ ìjọba, kí ló ṣe ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Èkó àti gbogbo ẹbí alọ́ba pátápátá la máa dojú ọ̀rọ̀ ikọ̀ ìwà ìbìkítà. Ká tó wá bújọba, àwọn ẹbí alọ́ba la máa kọ́kọ́ dẹnu ọ̀rọ̀ yìí kọ.
Láwọn tó lọ́mọ fúnra wọn.
Àwọn tó lọ́mọ, torí pé wọ́n sọ pé bónígbà bá ṣe pé gbà ẹ̀ la ṣe máa bá a pè, bọ́n ṣe pé igbá wọn, bọ́n ṣe pé ọjà wọn lọ́ ṣe máa wọ́n rà á. Nǹkan ti wọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ látọ̀dọ̀ àwọn alọ́ba ní Aláàjì. Torí àwọn tí wọ́n tẹ ni wọ́n dá WhatsApp group sílẹ̀, táṣìírí wọn tún through VDM.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ó la ariwo rẹpẹtẹ lọ.
Àti ọ̀dọ́ yín ló ti ṣẹlẹ̀, torí pé ìdílé yóò dúró dáadáa ni.
Lẹ́ẹ̀kan sí, akí Mrs Angela Kẹ́hìndé Mámùkúyọ̀mí, ẹ káàbọ̀ sí orí ètò. Mo rí pé ẹ ṣe hùn bí gbàtàgbára gún yàn, èmi tí mo fi fìlà pé nígbà sọ̀rọ̀ àti wàá ní agbára pọ̀.
Ìdílé àwọn alọ́ba alákọ̀ọ́kọ́ dẹnu ọ̀rọ̀ yìí kọ. Aláàjì, tó máa ń sọ̀rọ̀ ìdílé tó ń dojú ti ní ìdílé alọ́ba ni.
Nídìílé tó ń tójú tì ní.
Tó ń dojú ti yẹn, tó máa sọ pé ìdílé tó ń dojú ti ẹbí, ìdílé tó ń dojú ti òbí, ìdílé àwọn alọ́ba ni.
Tó ń dojú tẹ bí tí tó ń dojú tó bí.
Òbí.
Ẹ àti.
Tó bá ní pé ìdílé tó ń dojú ti ẹbí, torí gbogbo ẹbí alọ́ba ni mo kó pọ̀ pé àwọn ni wọn àjẹkárójú ti ọ̀rọ̀. Bàbá sọ pé ìdílé tó ń dojú tó bí, bàbá Mohbad àti ìyá Mohbad ni.
Àwọn ibi tí kùdìẹ̀kudiẹ ti ń wálẹ̀ sọ.
Wọ́n hùwà ìbìkítà, wọn hùwà òbí rárá rárá sí ọmọ yìí, torí tó bá ní pé àwọn hùwà òbí sí ọmọ yìí.
Mo rí pé tíyàwó ẹ̀rọ àfìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Tó bá hùwà òbí, tó bá rò pé lọ́dọ̀ tàwọn bóyá kóbi hùwà làwọn hùwà, ó kù wọn kú Ọlọ́run. Torí wọ́n àti bá wù lọ́wọ́ bọ́ tó bá sọ pé sọmọ wọn ló kú ni. Tó bá rí sọmọ wọn ló kú ni, yẹn mí pé gbogbo táwọn nígbà tí wọ́n dáwọ́ jọ tó wá kó bá yín lẹ́kọ̀ọ́ àṣírí jẹ́ tó pa sọmọ yín ló kú ni, gbogbo ọmọ àwọn ló kú, wọ́n ń tẹ́wọ́ gbowó. Ṣùgbọ́n tó jẹ́ pé àsìkò tó láti bá wọn sòótọ́ ọ̀rọ̀, táwọn yẹn sọ tó kú díẹ̀ káàtó tó ń ṣe, wọ́n ní sọmọ wọn ló kú ni. Ara ìbìkítà ìmoore tó wà lára wọn ló wà lára ọmọ tó ṣaláìsí náà.
Kọ́ ló máa foríjì.
Bẹ́ẹ̀ ni, mo sọ pé òbí àtàwọn ìjọba la máa dẹnu kọ.
Àwọn méjì tó dẹ̀ jẹ́ gbòógì náà nìyẹn.
Torí pé tí òbí tó bá dúró dáadáa, àwọn èèyàn support wọn, kò sí nǹkan tíjọba fẹ́ ṣe.
Tó bí ọba dẹ̀ dúró dáadáa, tíjọba bá ti fi irú òbí bẹ́ẹ̀ jófin, tó wá mú ìdájọ́ gidi jáde.
Jófin. Ṣùgbọ́n àti pé ìdílé àwọn òbí gan ò dúró dáadáa láti ilẹ̀. Ọ̀rọ̀ ikú Mohbad la fi bẹ̀rẹ̀ láti ilẹ̀. Àìmọye ibi tá a yà sí.
Kódà ayabi tó pọ̀ tá a yà lóríṣiríṣi káàkiri.
À ń lọ Èkó sí Ìbàdàn, à ń lọ 8 hours. Ibi tá a yà sí ló pọ̀. Nígbà tí Mohbad kú láàmú pé ẹ wọ́n lọ ṣèkó mọ́, wọ́n ní ká wọ́n ya picture, wọ́n ní ká wọ́n jẹun níbẹ̀, ká wọ́n jẹ lọ́bù míì.
Wọ́n gbé placenta lẹ̀.
Àwọn òkè placenta lè bí la gbọ́ pé bàbá kọ orúkọ wọn, àgbórúkọ wọn.
Àmọ́ ẹ máa fọmọ mi ní Indomie jẹ, driver kan ló gbé lọ party, kíní kan ló ṣe hospital kan ló gbé lọ.
Lẹ́yìn ìgbà tó mọ́ kú tán. Driver ló gbé lọ party. Kí ló pa ọmọ là ń béèrè ẹgbẹ́ gbogbo ibi tẹ́ ń gbé wáyà lójoojúmọ́.
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, kìíní yẹn pọ̀.
Ara gbogbo ibi tẹ́ ń gbé wáyà ni bàbá náà fi di TikTok presenter.
Ara ẹ̀ náà tún nìyẹn. Ibẹ̀ ìyá náà di TikTok presenter.
Ìyá náà Àti ìyá náà.
Gbogbo family pátá, àtìyàwó, àtàbúrò ìyá, àtàbúrò bàbá, anybody.
Ẹgbẹ́ pé wá tí mo bá dúró àlàyé, kò sẹ́yìn tán tó jẹ́ lórí social media rí.
Kò sí.
Gbogbo wa di tó ń jẹ́ lórí social media.
Nkálukú náà lo opportunity yẹn láti.
Aláyè tá a bá ní ká bẹ̀rẹ̀ alẹ́ rè, kéèyàn lọ sí police station nísìn, ọlọ́pàá sọ pé kí lẹ fẹ́ jẹ́ ká ṣe gan.
Ní tí wọ́n béèrè nìyẹn.
Torí pé Ọ̀rọ̀ kú ọmọ gan kẹ́ tó sọ pé ta ló pa Mohbad, ẹ ti yàsọ náà tó pọ̀, ẹ ti yàsọ náà tó pọ̀. Ògiri wọn ti lanu láti ilẹ̀ alájà.
Aláǹgbá kú sí.
Ọ̀pọ̀lọpọ̀ alága ti wọ bẹ, ọ̀pọ̀lọpọ̀ blogger ti wọ bẹ̀.
Ẹgbẹ́ blogger la lè fi wé àwọn bloggers la lè fi wé aláǹgbá.
Àwa ẹ wá wí tẹ sọ pé àwọn blogger fọmọ yẹn pawó, kílẹ̀ yín fọmọ yín ṣe? Àwọn ẹbí alọ́ba rí bújù ní ọ̀rọ̀ yìí. Bọ́rọ̀ ṣe dáadáa bá yẹ sọ pé àwọn anti justice inú wọn mọ̀ dùn ni. Alájẹ́ inú mi wá dùn pé ọ̀rọ̀ yìí ti ń die down. Afẹ́fẹ́ mọ irú òbí tí Mohbad ní. Tó bá jóbi gidi, táwọn yẹn bá dákẹ́, sọ yẹ káwọn náà dákẹ́, aláàjì.
Ṣùgbọ́n wọ́n dákẹ́ o.
Torí pé àwọn náà fẹ́ dán ara wọn sọ pé ṣé bọ́ ọmọ wọn kọ́ ló kú, ẹ̀ṣọ́ ọmọ wọn ló kú ni. Ẹ já gbà pé gbogbo àti àdákẹ́ ní ìsìn àwọn òye Ọlọ́run.
Àwọn náà dákẹ́ ni.
Ṣé bàbá ọmọ náà dákẹ́ ni?
Àwọn adákẹ́ ni wọ́n ti ẹ̀
Wọ́n dẹ̀ sún wọn jí ọmọ wà ní mọ́ṣúárì, ìyá sún wọn jí ọmọ tí wà mọ́ṣúárì, wọ́n ń lò dé. Àwọn náà dákẹ́. Tí wọn bá mọ̀kàn tètè mọ̀, wọ́n fòkú ọmọ wọn ṣẹ̀sìn, wọ́n fòkú ọmọ wọn ráre. Aláàjì kìí ṣe òkú tó bá kú sí títì tí wọ́n tètè wá gbé nìkan ló ń ráre o. Wọ́n ń fò òkú ọmọ wọn ráre torí ó máa wà nú history Nàìjíríà títí láéláé ni. Wọ́n fi òkú ọmọ wọn ráre. Aláàjì tó bá ní kó dọ̀la kán lọ sí Mohbad, Mohbad ò lè níyì mọ́ lójú àwọn èèyàn. Kò sí ẹni àwọn tí ó lọ gan irun wọn kàn ní jẹ́ ká lọ ni. Ẹ̀wọ̀n ibi ọlọ́ba fòkú ọmọ wọn ráre. Ẹ̀já mọ ibi tá a gbà, ẹ̀já mọ́ ọ̀tún yàtọ̀ sósì. Ẹ̀ tẹ́ bá rí pé òun rìn lọ́nà true justice báyìí, òun lè máa sọ̀dọ̀ ta, òun lè máa mú lọ́ta. Ó ti tẹ́ pé àwọn tó wá sọ ti true justice, ẹ̀ mú wọn lọ́ta. Àwọn anti justice, ẹ̀ bá wọn jàrí. Ẹjá mọ tó ń bẹ́ǹdì ẹ̀ tó yẹ pé bókò ọmọ yín ṣe ń ráre ní mọ́ṣúárì, ẹ jáde kẹ́ sọ pé káfòkò ọmọ yín lọ bó ṣe ń ráre, inú yín dùn sí i. Tó bá dẹ̀ jẹ́ tó fi ń ṣagbára nìyẹn, ká jẹ́ ká mọ̀. Torí nínú àṣà àti ṣe kọ́ ẹ Yorùbá táwa mọ̀, òkú tó bá jókòó ọ̀fọ̀ tí bàbá tó wà láyé, èmi ò rí ẹ kó pẹ́ ní mọ́ṣúárì tó báyìí. Ẹlẹ́yìn wàdájọ́, ẹ̀ ń wàdájọ́ látijọ́ yìí. Ǹjẹ́ ṣé ẹ̀rìn lọ náà dájọ́ yẹn gan ni tẹ̀fí ń wàdájọ́ fọmọ yín? Ṣé wọ́n rìn lọ náà dájọ́? Àwọn tó wà nílé ẹjọ́ tí Mohbad kú gan, wọ́n ti gbàgbé pé ẹnìkan jẹ́ Mohbad. Wọ́n ń gbélé ayé wọn lọ. Wọ́n sọ ẹ̀yin òbí Mohbad sínú ìbànújẹ́, inú ìbànújẹ́ ayérayé ni. Tí bàbá Yorùbá mọ̀ gbogbo òde tó máa lọ bí tó máa lọ, tó bá ti tọ́ka sí pé bàbá Mohbad nìyẹn, ìbànújẹ́ ni ó máa jẹ́ fún wọn.
Ìbànújẹ́.
Ẹ wo ṣó tí Davido lọ ṣe ní Uyo ní weekend, ṣọ́dọ̀ David Okume, irú tó tiẹ̀ ká máa bá Mohbad ní ìsìn nìyẹn. Irú ṣó tó yẹ kí Mohbad kó máa ṣe ní ìsìn nìyẹn. Kí ni Yorùbá máa dùn, kẹ́ ẹ máa jẹ́, kẹ́ ẹ máa yó. Ṣùgbọ́n irú àánú yẹn ti fi yín sílẹ̀. Àánú náà ń pè tí ẹ máa bímọ tó lókìkí báyìí, èèyàn náà gbà lọ́dọ̀ Ọlọ́run ni. Àánú yẹn ti fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́kọ́wọ̀ táwọn rí náà ń pè lówó. Wọ́n ti gbàgbé ìgbà tí arúgbó aróbà dé.
Ìyẹn ló dé le jù.
Bóyá ọmọ tó láàánú, torí èmi ó sọ fún mi lè fọ́ sọ̀yà pé àtàdúrà o àti blessing wọn láàánú bàbá wọn. Ọmọ tó láàánú yín ló ti bọ́ ọmọ yín lọ́wọ́.
Ó sì nice.
Ẹ̀ tún wá rìn lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ kí wọ́n mọ̀ dómi tó bá wà, ẹ̀ wá ń fòkú ẹ̀ ráre. Alájí màtẹ́ bá béèrè pé àkíní ká wá ṣe báyìí o.
Àwọn èèyàn ló tiẹ̀ béèrè.
Níbi tọ́rọ̀ dé, kò ní táwọn ṣe, àmọ̀ wòye, àmọ̀ wòye náà ni.
Tó bá jọ lọ lájọ máa wò.
Àmọ̀ wò náà ni pé ìjọ tọ́lọ̀ bá gbé lọ́ọ̀yà bí sáǹdì dé, táànù dìde pé àwọn ọmọ wa ti ṣe wọn tá a lè ṣe. Kì í ṣe pé omi pọ̀jọ kà lọ. Mohbad ni olóbì gidi. Gbogbo evidences ló wà.
Ipa àwọn ìwọ̀n nígbà tó ọmọ ikú, kí ló dé tí bàbá Mohbad jáde pé ká bá wọn arrest àwọn tó wà nulẹ̀? Kò jáde látẹnu wọn. Ọdún 2 ló ń lọ yìí. Àwọn àwọn tó wọn láwọn support justice ọmọ àwọn.
Má ṣe o.
Àwọn èèyàn máa ń béèrè béèrè pé jọ́ tí Mohbad kú, kí ló tó gbẹ̀kúlé wọlé?
Àti pé kí náà lọ kó nulẹ̀.
Kí ló lọ kó nulẹ̀ tẹ gbẹ̀kúlé wọlé?
Wọ́n láti pé wáì tí wọ́n ń béèrè document property lọ́jọ́ yẹn.
Níjọ́ tó Lọ́jọ́ tó ọmọ kú, tọmọ tó kọ́ mú wa lẹ́ẹ̀lẹ́ ẹ̀ ń béèrè property document ọmọ.
Alódùn ni pé wọ́n jẹ́ Wọ́n jẹ́ kọ́rọ̀ Wùmí ó ṣe mọ́ wọn lára.
Òbí wa o.
Ẹni pé ó tẹnu mọ́ pé tó ń bá sọ̀rọ̀ bàbá yẹn.
Àwọn tá a bá lóbi gidi, ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́. Àwọn tá a bá lóbi gidi, ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́.
Wẹ́ nǹkan tó ń kálukú bá kó tán kó má jẹ tán mọ́.
Àwọn òbí rádaràdá wà, àwọn òbí ìsọnù wà. Ọmọ kú, kí ẹgbẹ́ ẹdẹ́rẹ́lẹ́, ọmọ wà ńlẹ̀ẹ́lẹ̀ nínú pálọ̀ àbí lórí bẹ́ẹ̀dì, abẹ́ staircase ló kú ọmọ yín wà. Ẹ̀ẹ́dẹ́bẹ̀lẹ̀ béèrè document property ọmọ yín. Ṣé kó àdáwí pé ẹ̀yin tí wọ́n ṣubú ọmọ yín ti pẹ́ ni tí ò bá lọ kó lọ. Àwọn tó wá tó wá ń wá justice, ẹ wà mọ dojú ìjà kọ wọn. Lóòótọ́ la lè bújọba, ipe ìjọba ló bá wa gbìyànjú tó, ṣùgbọ́n ipa wo làwọn òbí ọmọ gan sà, ipa wo náà kó? Àwọn sọ lórí rédíò gbogbo àtọ́ lọ sí coroner inquest pé eré náà lọ ń ṣe ń bẹ̀, kí náà padà mú jáde coroner inquest. A máa ń sọ gbogbo àmì pé alájì coroner inquest lọ, wọ́n kàn lọ ń ṣeré ń bẹ̀ ni. Nínú àwọn òbí ọmọ sì ń dùn pé mo ṣe ń gbá wọn lọ sọ́tún, gbá wọn lọ sósì ń bẹ̀, torí táwọn náà fẹ́ ni, torí tó fẹ́ ni. Nígbà tí bàbá Mohbad bá lè jáde sọ wípé ká bá wọn arrest àwọn tó wà nínú ilé tí Mohbad kú, alájí mi tí ń tòótọ́, bàbá ò wá justice, torí ibi tá a ti lè róòtọ́ nìyẹn. Tó bá jẹ́ pé Wùmí náà fẹ́ kí wọ́n gbé, a lè rí justice. Ṣùgbọ́n gbogbo àwọn tó wà nílé alájí tá a bá kó wọn, ọ̀rọ̀ ilé òní bẹ́lẹ̀ mu.
Wọ́n á sì padà rí tó ṣẹlẹ̀
Wọ́n á rí tó ṣẹlẹ̀ láàrin gbogbo tó bá investigate wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ gbogbo wọn ò lè bára mu. Ṣùgbọ́n Wùmí ni bàbá fẹ́ nìkan gbé. Àwọn kútó wọn wà nílé ńkọ́?
Ìyẹn ò lè ní possible.
Tọ́lọ́ tó wà nílé ńjọ́ tí Mohbad kú, wọ́n ti rà ní fẹsẹ̀ sí.
Nkálukú wọn dẹ̀ ti fẹsẹ̀ fẹ́.
Ó dẹ̀ fẹsẹ̀ fẹ́ lọ. Bàbá òde fọjọ́ kan jáde rí àbíkọ́ lọ police station nígbà àwọn tó wà nílé ọba wa kó wọn, torí bẹ́ẹ̀ láti róòtọ́. Gbogbo ọ̀nà tá a bá ń gbà ká fi róòtọ́, ọ̀rọ̀ mi náà máa mú jáde. Àmọ́ iye oṣù tá a fi fọ̀rọ̀ díẹ̀ nínú DNA ni. Ǹjẹ́ àmọ́ iye tó fi lọ coroner inquest ní tán lọ tán bọ̀, kí ni padà bá bọ̀ ń bẹ̀? Wọ́n bá kankan bọ̀ ń bẹ̀, wọ́n bá kankan bọ̀ ń bẹ̀. Aláàjì tabaníkà bùjọba á fún 30%, àwọn bàbá Mohbad 70%. Àwọn náà fa ètò pọ̀ jù.
Tí percentage tiẹ̀ ló máa lọ sókè.
Àwọn náà fa ètò pọ̀ jù, àti bàbá àti ìyá. Ibi tá a ti ń wá ta ló pọ̀ ọmọ, ìyá ń jáde public sọ wípé ẹ bàbá ló rán private kó lọ gún pa. Àdé là ń wá justice.
Láì sí èrè.
Àdé là ń wá justice. Ẹ wà nulẹ̀, wọ́n dẹ̀ fa orí ọmọ yín. Bàbá òde sọ nǹkan kan, ìyá ò sọ̀rọ̀. Àbúrò ìyá sọ pé ìyá Mohbad ló fọjú bí ẹ̀jẹ̀.
Ó ga o.
Ló fọjú bí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ọmọ yín, ẹ̀jẹ̀ tó fi pa ọmọ yín, ìyá ló dẹ̀ ń fọ́. Kí ni wọ́n ń tọ́ láti kọ́ wa rọ̀ fún wa? Ọmọ kú, ìyá ló ń fọjú bí ẹ̀jẹ̀. Bàbá lọ síbẹ̀, bàbá gbé ìkùlé wọlé, bàbá gbanú yàrá Mohbad lọ. Ó bí nǹkan bí bàbá kan ṣe gbọ́ pé dáàdùn wọn ti pa ẹ̀ka sára o, inú yàrá rẹ̀ bàbá ń lọ straight. Bàbá tó yẹ kó kọ́lọ́pàá dání pé wọ́n pa ọmọ òun kẹ̀.
Tẹ́ bá ti débẹ̀, ẹ tẹ́ bá rí, ẹ máa kó gbogbo wọn.
Tó yẹ kó kọ́lọ́pàá dání, bàbá ló dá lọ síbẹ̀. Kí làwọn pípé ń jára ti sọ fún Aláàjì? Bá a ṣe dákẹ́, tẹ́wọ̀dì dákẹ́, Ìdùnnú wọn ni tí ó dẹ̀ dùn máa wọn nú.
Kò dáa.
Bẹ́ẹ̀ náà ni ìdùnnú àwọn anti justice ni. Aláàjì táwọn tẹ̀fẹ̀ fọ́ gbogbo ẹ̀ lójú gan, bàbá Mohbad gan anti justice ni wọ́n. Táwọn tẹ̀ afẹ́ fọ́ lójú, àfi ń pọ́n wọn lẹ́ni pé wọ́n support justice. Anti justice ni bàbá Mohbad. Tọ́lá pé lóòótọ́ àti lódodo wọ́n wá justice ni. Àwọn tó wà nílé ẹjọ́ tí Mohbad kú, kí ló dé tí bàbá ò jẹ́ kí wọ́n kó wọn? Kí ló dé tí Yomi Fabiyi sọmọ tó sọmọ arrest Àdúrà, bàbá lọ bail Àdúrà?
Ìyẹn ti ẹ̀dùn àwọn èèyàn gan.
Kí ló dé tó lọ bail Àdúrà?
Torí àwọn náà sọ pé àwọn ń wá káàkiri.
Tó wá jẹ́ pé bàbá ń wá justice, kí ló dé tó bail Àdúrà, ṣùgbọ́n ẹ̀ ń dárúkọ Prime Boy? Ìgbà tó gbàdúrà, kí ló dé tí bàbá bail Àdúrà? Ebe ẹ̀ lẹ sọ pé ẹnikẹ́ni tí ó bá ṣẹ̀ sí kan fọwọ́ òfin gbóhùn tán. Ebi wọn sì ládùúrà ló pa ẹ̀gbọ́n rẹ̀. Ebi wọn arrest ẹ̀ ni.
Ó sì yẹ wọ́n ṣèwádìí ẹ̀.
Ẹ̀jẹ̀ wọn ṣe wádìí, ẹ̀ ti lọ bail ẹ̀, ó ti lọ bail ẹ̀ bọ̀. Kì í ṣe pé wọ́n ń tan àwọn tá support justice, Alájí o. Kì í ṣe pé wọ́n fi tí wọ́n pé wọ́n ń tan àwọn màmá wa, bàbá wa o. Ara bí amọ́ ló ta àwọn ọmọ àwọn tó ń gbọ́ wa tí wọ́n fi ṣe gbogbo tó ń ṣe. Ìtàn náà ṣe lójú ara wọn tó ń rò bá wọn gbọ́n, wọ́n gbọ́n. Ọjọ́ alẹ́ náà máa tó rí. Ìyá Mohbad náà, ọjọ́ alẹ́ la tó rí, látó mọ táwọn yẹn ṣe fáwọn nígbà tí Mohbad kú. Ọjọ́ alẹ́ wọn tó rí. Alhaji, tó bá ṣe justice Mohbad, tó ń ṣe rábaràba, tó sì ń dẹ́ẹ̀dà ló lẹ́bẹ̀, tó sì kù síbẹ̀, kò kàn á wà.
Wẹ́.
Àwa ti ṣe wọ́n tá a lè ṣe.
A ti sọ wọn bá tá a lè sọ.
Àwọn náà sọmọ nu, àwa ò sọmọ nu, àsì ní sọmọ nu.
Àmì àti gbogbo àwọn ìyá wa.
Àwọn náà sọmọ nù.
Tó.
Ṣùgbọ́n èmi nígbàgbọ́ o, ipa parí justice gbà. Gbogbo àwọn tó ń lọ́wọ́ nù kọ́ àṣírí wọn máa tú.
Àmì.
Tó bá jẹ́ bàbá náà ló lọ́wọ́ nù, àṣírí wọn máa tú.
Àmì.
Amari justice gbà, Alhaji.
Tó ìdíje bàbá.
Bàbá.
Àìsí mẹ́la ìbá wọn dá sí.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ rẹ o, kó tó nípa bá a lọ sọ́dọ̀ àwọn ará ilé.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tí ẹ lè sọ pẹ̀lú ibi tí gbogbo nǹkan ibi tó dé dúró lásìkò yìí?
Níbi tí gbogbo nǹkan dé dúró báyìí, Aláàjì, màá kọ́kọ́ mú ọ̀rọ̀ láti ibi tí ẹnìkejì mi náà ti mú ọ̀rọ̀ lórí tàwọn èèyàn wa ní Áfíríkà, àwọn ìjọba wa ní Áfíríkà, àwọn tá à ń pè ní àgbàlagbà. Ó n tí mo kàn fẹ́ sáré chip in lórí ọ̀rọ̀ yẹn ni pé ó dìgbà táwa youth tá a bá rí ní rí wípé ẹ bọ̀wọ̀ fágbà, ẹ bọ̀wọ̀ fágbà yẹn, ó dìgbà tá a bá kà kúrò, tá a bá mú rules and regulation yẹn kúrò ní Áfíríkà kí a tó lè rí ọ̀nà lọ. Torí gbogbo nǹkan, I believe pé àwọn àgbà ló lè ṣe, ẹni tó bá dàgbà nìkan ló lọ́pọlọ. Meanwhile, àwọn àgbàlagbà míì wà tó jẹ́ pé wọn ò ní ọpọlọ tọmọdé ní. Ó dìgbà tá a bá tó mú ọ̀rọ̀ yẹn kúrò pé àwọn àgbà nìkan ló lè ṣe, ibi tágbà bá jókòó sí tí ọmọdé kan ò lè rí ní tágbà rí. Ó dìgbà tá a bá mú mentality yẹn kúrò ńbẹ̀, because kìíní yẹn jẹ́ ó ń pa wá gan ní Africa, especially Nigeria, especially àwa tí a bá gbá láti káàárọ̀ òjíire. Ó ń pa wá torí àwọn àgbà wọ́n ń cheat àwa ọ̀dọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní ká wo ohun tó ń ṣẹlẹ̀ ní Cameroon sìn. Nígbà téèyàn tí bàbá 92 tó lóun tún fẹ́ lọ ṣe ọdún 8 sí, ọdún 8 á dẹ̀ pé 100 years. Ó dẹ̀ ti wà lórí àlééfà láti 1982. Gbà tí kìí ṣe pé bóyá oyè tó bímọ, oyè ìdílé wọn ni. Ká tẹ̀ sọ pé oyè ìdílé gan ni, ṣèbẹ́yẹ wọ́n ti bí àwọn ẹlòmíì, ó yẹ kẹ́lòmíì dìde wípé bàbá, ẹ̀yin náà ti dàgbà, ibi tẹ́ ẹ ṣe é dé yìí ó tó, ẹ jẹ́ kọ́mọ kẹ́lòmíì náà ṣe é.
Wọ́n fẹ́ kú bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ kú síbẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ bá wa pa wọ́n láìpẹ́ ọjọ́. Gbogbo àwọn àgbà tí ò fẹ́, àwọn àkùkọ gàgàrà tí ò fẹ́ kí tabẹ́ wọn máa kọ lágbára Elédùmarè. Eléyìí ò ṣe pé àdúrà ni o, Ọlọ́run á máa fi ikú tó yá, á máa fi pa wọ́n.
Àmì jàre, àmì.
Àdúrà tèmi máa ṣe fún wọn nìyẹn.
Ó dìgbà tí mentality àwa ní Áfíríkà yìí tó bá tó mú pé àwọn ọmọ kékeré náà lè ṣe, ẹ̀yin àgbà ẹ jókòó kẹjẹ́ gẹ́gẹ́ bí supervisor, kẹ̀dẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó máa máa advice. Àwọn ò fẹ́ jókòó gẹ́gẹ́ bí adviser, but wọ́n fẹ́ lọ síbẹ̀ pé ẹ jẹ́ káwa lọ ṣe, àwa tá a wájọ́ ọmọ kékeré la máa máa advice wọn. Does that make sense? Ṣé yẹn ṣó make sense? Ṣé yẹn ṣó make sense? Àmọ́ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, àwọn àgbà tí wọn ò fẹ́ kí ọmọdé kí ó débi tó yẹ kí wọ́n dé, tí wọn ò fẹ́ kí àwọn youth Africa pé kó ga, lágbára Ọlọ́run, Ọlọ́run á fi kú tó yá, Ọlọ́run á fi pa wọ́n.
Èpè.
Ẹ ṣé pé ṣé bàbá 92 ṣoṣo kù ni? No, ṣé tírú bàbá yẹn bá tọ́nà bá pa ń sìn?
Ó kúkú
So ṣé ṣoṣo kù ni? Kò sọ́kù náà.
Okú àmàlà tewédú ni.
Ah ah, kò sọ́kù náà. Àmọ́ lágbára Elédùmarè, Ọlọ́run á yọ wá nínú gbogbo slavery mentality tá a ní, tó dẹ̀ jẹ́ wípé ó ń kó bá wa, nítorí lọ́kàn wa I believe pé àwọn àgbà ló lè ṣe, àwọn àgbà ló ní ìrírí, àwọn àgbà ló lọ́pọlọ. Ẹ jọ, ẹ jẹ́ kí mentality yẹn, ẹ jẹ́ káwọn idea dáadáa bẹ́ẹ̀ yẹn kó kúrò nínú orí wa, nítorí a ti ju gbogbo yẹn lọ láfíríkà. Ibi tí màá fi àdágbà yẹn lọ sí nìyẹn lórí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ Mohbad, case Mohbad yìí. Ẹnì kejì mi ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sọ ọ̀rọ̀ gan tó dẹ̀ jẹ́ wípé tabaníkà wò ó, tabaníkà wò dáadáa, ká fojú wò ó, ọ̀rọ̀ wa lórí case láti bíi 2 years ń sìn, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ń bani lọ́kàn jẹ́ jọjọ, wípé láti bíi ọdún 3 ti ń lọ báyìí, ó ti ń lọ ọdún 3 lọ báyìí, a ti kúrò nínú ọdún 2, a ti ń lọ sórí ìkẹta. Àwọn lọ́dọ̀ tèmi kò jẹ́ nǹkan kan, kò dẹ̀ jẹ́ kò jọ mí lójúmọ́ wípé ẹbí Alọ́ba gangan ni ò jẹ́ ká rí ojútùú ọ̀rọ̀ yìí. Tí mo fi lè sọ pé ẹbí Alọ́ba gangan ni ò jẹ́ ká rójútùú ọ̀rọ̀ ní gbogbo àwọn ibi tí ó yẹ ká ti rójútùú ọ̀rọ̀, bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, ẹ tiẹ̀ jẹ́ ká gbìyànjú ẹ̀, ẹ jẹ́ ká try ẹ̀. Kọ́mọdé péjò, kágbàlagbà péjò, kí ìjò ṣáà má ti lọ ni. À ń wá justice ni, kì í ṣe pé à ń ṣe competition lórí ọ̀rọ̀ yìí, kì í ṣe pé bí à ń ṣe competition lórí ọ̀rọ̀ yìí pé èèyàn tó bá kọ́kọ́ bá wa rí justice mú jáde, á ṣe bẹ́ẹ̀. À ń wá pé ká wá òótọ́ ọ̀rọ̀, òtítọ́ ọ̀rọ̀ kó lè jáde, kí ẹlẹ́ṣẹ̀, kí ẹni tí ò ṣẹ̀ kó má bàa kú sípò àìṣẹ̀.
Àìṣe.
Anybody, anybody, anybody ló lè ṣe. A sọ pé kẹ point finger, pé kẹ dúró nídúró wípé èèyàn kan ló ń láti bí ẹ consequence. Ibi táwọn ẹbí Alọ́ba tí especially bàbá Mohbad, ibi tí wọ́n dúró sí nìyẹn pé ọ̀rọ̀ yẹn ó ń láti dà lé èèyàn kan báyìí lórí.
Àbí?
Ẹ̀yin kọ́ lẹ máa sọ wípé kó dà léèyàn kan lórí. Èmi lè point categorically pé àyà bàbá ń já, àyà bàbá ń já, pé because àwọn tí wọ́n believe pé ká má máa sọ̀rọ̀ bàbá bá ṣe ń sọ, kí ló dé tí bàbá ń jáyà láti fi ọmọ bíbí inú wọn sílẹ̀ wípé kó lọ testify lórí nǹkan tó mọ̀, all in the name of wípé ẹ àwọn lọ lose ọmọ wọn, ò fẹ́ lose ọmọ kejì? Kí wàá lẹ dúró lórí wípé ẹ fẹ́ ẹ ń wá justice fún bọ̀? Tó bá jẹ́ wípé ẹlòmíì ni wọ́n sọ wípé ó wà ńbẹ̀ tí kì í ṣọmọ yín, mo sọ wípé by now eku lé wọn gan, ẹ ti ní kọ́ arrest ẹ̀, áyán lé wọn gan ti máa wà arrested, gbogbo ẹbí wọn lẹ máa ní kó gbé bò, torí pé ó ti ṣojú ọmọ yín. Ẹ wá dúró nídúró wípé kọ́ máa sọ wípé ọmọ yín wà ńbẹ̀ bọ̀, kí justice, kí ọ̀rọ̀ yẹn kó ṣàṣìlé ẹlòmíì lórí. Lọ́dọ̀ tèmi, wọn ò kí wọ́n àkàn bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ń wá nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ tó kú, ọmọ yín ni o, kì í ṣe bíi tèmi o. Àwọn tó dẹ̀ ń dìde, tó ń bá yín fight fún, tó ń bá yín wá bí situation ṣe máa, bí gbogbo kìíní ìbóyè máa lójútùú, tí ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà, tí ẹni tí yóò ṣẹ̀ tí ò ní kú sípò tí ò ní jìyà tí ò yẹ kó jẹ, kì í ṣe bí wọ́n ń ṣe bí yín o. Ìtara ọmọ ló sì ń jẹ́ káwọn èèyàn dìde, ló sì jẹ́ káwọn èèyàn dúró.
Ìtara ọmọ.
Ìtara ọmọ, ìtara wípé ẹni tó kú kò tí ì yẹ kó kú, wọ́n dẹ́mi èlé gbòdò ni. Lóòótọ́, ẹ jẹ́ ká máa tẹ́rí ọ̀rọ̀ yìí gan, mo máa ń sọ, mo dẹ̀ tún máa ń rò ó wípé ẹ jẹ́ ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ta ló mọ̀ bóyá àsìkò Mohbad gan ló tó lóòótọ́ bọ̀, sábàbí tó fà á tó fi jẹ́ kó kú, ẹ ṣe jẹ́ kí àwọn èèyàn tó ṣe sábàbí yẹn kí wọ́n jìyẹ, kí àwọn èèyàn lè mọ̀ wípé sábàbí ire ni kò máa fi mí ṣe, má fi mí ṣe sábàbí aburú. Ayé bọ̀bọ̀, nínú Báíbù, Júdásì Júdásì Tó fi Jésù hàn.
Ẹ hàn ọmọ Báíbù kan.
Júdásì ò mí pé kí Jésù kú o. Kò mí ní pé òun fẹ́ pa Jésù, business lásán lòun fẹ́ ṣe. Òun ò mọ̀ pé wọ́n máa pa Jésù, pé wọ́n máa kan Jésù má gbélébù. Àmọ́ a ti kọ́ wípé òun ló máa fi Jésù hàn. Kí ni tó ṣe at the end of the day? Ṣèbá gbọ́ngbọ̀n náà pokùnso
Ó pokùnso parẹ́.
Which means it is written pé sábàbí aburú lòun máa ṣe bọ̀. Kí ló dé tó fi jìyà, tó fi jẹ ìyà yẹn, tó fi lọ pokùnso? Ṣebí bó ṣe ń pokùnso yẹn, ó yẹ kó ti wò ó pé kí Ọlọ́run wò pé ok, fine, a ti kọ́ wípé ìwọ ló máa ṣe sábàbí yẹn, kò nídìí kí wọ́n kú.
Àwọn tó lọ́wọ́ dúkù Mohbad bọ́ ṣe pokùnso náà nù.
Àmọ́ ìjìyà ń bẹ fún ẹni tọ́lọ̀ fi ṣe sábàbí gan, tó fi ṣe sábàbí aburú gan, ìjìyà tún bẹ, ìjìyà tún wà fún òun náà. So ká tiẹ̀ wá sọ wípé bóyá Mohbad sábàbí wípé kò kọ ọdún tó gùn, wípé yín tó kọ ó nọ́mà pé bó ṣe kú, but àwọn kan ló ṣe kò ń gẹ́ yẹn, àwọn kan ló ṣe aburú yẹn wípé ó máa wọ́n dẹ́mi ẹ̀ légbodò, wípé wọ́n pa á. Ẹ jẹ́ kí wọ́n jẹ̀yà wọn, ẹ jẹ́ kí wọ́n jẹ̀yà wọn. Ní tó fi lè mú Júdásì náà, tóun náà fi lè pokùnso, ìjìyà ẹ̀ṣẹ̀ tó ṣe kó fi Jésù hàn nìyẹn.
Àbáwọlé wa náà kọ́lé nǹkan tó bá ti pààyàn ipò yẹn, wọ́n á lọ scot free.
Ẹ̀hẹ́n. Torí tó bá jẹ́ pé kò sí jìyà fún ẹni tó ṣe sábàbí aburú, kò yẹ kí Júdásì pokùnso. Èmi tún gbé yín wọnú Báíbù nítorí pé kẹ́lẹ́ bá mọ̀ wípé gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìjìyà tiẹ̀. Tẹ́ bá dẹ̀ believe wípé bóyá ẹ fẹ́ mú tayé yìí jẹ, ẹ lè mú tọ̀run jẹ. Ó ṣú ọ̀nẹ́, ó ṣú ọ̀pá, ẹ lè mú tọ̀run jẹ. Ìjìyà tọ̀run rẹ̀ ló burú jù. Ó better kẹ́ fèsì tayé, kẹ́ dẹ̀ máa tọrọ astaga fúrú láì gbogbo ibikíbi tẹ́ bá wà, kọ́lọ́n lè fi orí jì yín. Àmọ́ tẹ́ bá believe pé fẹ́ enjoy ayé, tẹ́ enjoy tayé yìí, ẹ lè escape tọ̀run o. So ní tèmi lórí ọ̀rọ̀ yìí, bàbá, ẹ lọ jókòó, kẹ́ jẹ́ káwọn tí wọ́n lè handle iṣẹ́ yìí kí wọ́n handle ẹ̀ bó ṣe yẹ kó handle ẹ̀. Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ àti lódodo lẹ fẹ́ kí justice kó wà, tó bá jẹ́ wípé kì í ṣe pé bóyá ẹ̀ ń tàn wá, nítorí láti bí ọdún 2 sí mi ò ríṣẹ́ tí bàbá ń ṣe. Èmi ò ní parọ́, mi ò ríṣẹ́ kankan tí wọ́n ń ṣe. Ẹ gbàgbé pé judiciary kan work, ẹ ẹ Nàìjíríà kìíní kan kò work. Lọ́ọ̀ Nàìjíríà ń ṣiṣẹ́ tí ẹnu wa bá kò. Àmọ́ ọ̀tọ̀ ní nǹkan tí bàbá fẹ́ pé kó ṣẹlẹ̀, Ọ̀tọ̀ ní nǹkan tí bàbá ń pretend ń pé kí táwọn ń wá. Ọ̀rọ̀ wọn ti ń yẹ̀, ọ̀rọ̀ wọn ti yẹ̀. Ẹlẹ́fẹ́ justice, àwọn èèyàn sọ fún mi pé tẹ bá ń wá justice, bẹ́ẹ̀ ṣe lè rí justice lélẹ́yìí. Ẹ̀yin ní rárá, kì í ṣe bẹ́ẹ̀ yẹn lẹ́yìn ṣe fẹ́ rí justice ti yín.
Ṣọ́mọ wọn ló kú ni.
Pé àwọn èèyàn tó ń sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe yẹ kó wà rí, pé sọmọ wọn ló kú ni. No now. So definitely, bàbá, èmi ò ní parọ́ fún yín, ọmọ kékeré mo jẹ́ sí yín. Òun mo ṣe sọ́kọ́ sọ wípé ṣe rí àwọn àgbà tá believe wípé ó yẹ kó máa tọ́ wa sọ́nà, àwa youth ló tún wá ń di wípé à ń tọ́ wọn sọ́nà, nítorí tó bá sọ pé àwọn àgbà ló ní ọgbọ́n àtìmọ̀ àtòye ẹ̀, ó dàbí pé kò fẹ́ ṣẹlẹ̀ mọ́ bẹ́ẹ̀, torí nígbà tí bàbá bá fẹ́ one side judgement, one side justice, wípé ọ̀rọ̀ yìí mo fẹ́ kó ẹ èèyàn báyìí ni mo fẹ́ kó ṣe, kí ló dé tẹ fi ṣe ẹ bọ́dẹ̀ ṣe wà yẹn, ẹ ní gbogbo evidence wípé èèyàn yẹn ni? Evidence ẹyọ kan ta ní ọ̀dọ̀ yín náà ló wà, but ẹ fẹ́ provide evidence yẹn sílẹ̀, ẹ fẹ́ provide evidence yẹn sílẹ̀, torí tó bá jẹ́ pé justice tẹ dúró lé lórí lẹ gangan, justice tẹ dúró lé lórí pẹ̀ ń wá gangan lẹ ní n tẹ́ ń provide fún wa lẹ́dẹ̀ tẹ́ ń pronounce wípé ẹ fẹ́ lẹ́ wà lórí ẹ̀dín sí i. By now ó yẹ ká tiẹ̀ ti dé, ó yẹ ká ti dé 99%, kákọ̀ máa retí kọ́kọ́ pass judgement nìkan ló kù. Ibẹ̀ láti máa mọ̀ bóyá government ni àbí government kọ́. But ẹ̀ ń dúró nídúró wípé ẹ ọwọ́ àwọn alágbára wà ń bẹ̀, sẹ́yìn gangan ṣe the needful. Ó kàn máa ń dùn mí wípé law tó bind wa nínú ẹbí aláyọ̀ yìí kò ń jẹ́ ká máa ṣe àwọn nǹkan kan, torí èmi o, mo ti fẹ́ sọ pé ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé life tí bàbá ń ṣe, màá wọ bẹ̀, màá dẹ̀ béèrè needful, the most important question, because ó dàbí pé àwọn èèyàn ń fọwọ́ pa wọ́n lórí tí bàbá bá ń ṣe live, wọ́n ń béèrè àwọn question tó ṣẹ́rí. Ẹ jẹ́ ká gbàgbé pé bàbá ẹ̀ ń bẹ́zú owó, bàbá jẹ, bàbá ti gbà àwọn owó kan and all those things. Ó kè é sìn, ẹ gbé òkú ọmọ yẹn sílẹ̀ níbi tó wà, ẹ lọ sí ẹ ṣe anything mọ́ sí, ẹ lẹ́ wá justice, ẹ lẹ́ ń wá justice fún ṣẹ́yìn gangan ṣe ti ṣe tán láti provide the needful information
fáwọn ọlọ́pàá.
Fáwọn ọlọ́pàá.
Àdẹ̀bùjọba.
Adẹ̀bùjọba. Ẹ ready àti provide ọmọ yín, ọmọ yín ó ṣojú ẹ̀, ó mọ̀. Ok sí kí ni? Ok, ẹ ayé bọ̀bọ̀, bàbá dúró nídúró wípé Wùnmí ní kó arrest. Kí ni reason tẹ́bi sọ pé kó fi arrest Wùnmí? Definitely wọ́n ti gbọ́ nǹkan kan lẹ́nu àdúrà, wọ́n ti gbọ́ nǹkan kan lẹ́nu àdúrà. Then kí ló wá dé tẹ́ ẹ̀ ṣe jẹ́ kí àdúrà kó jáde kó sọ ohun tí ó sọ fún yín, àbí nǹkan tẹ́yìn mọ̀ tẹ́ fi capitalize wípé Wùnmí know something about it, the death of your son? Abẹ́ believe pé tabakọ̀ lọ sí court, ẹ Ọlọ́run kò ṣe, ẹ ti bẹ́ẹ̀ bá ti ẹ̀ ní experience court, ẹ ti ní experience ẹ kíní tẹ tẹ́ ṣe lọ coroner inquest díẹ̀ lásán ló kàn fi yàtọ̀ pé bóyá judge tẹ máa rí ń bẹ̀, another dimension ló máa gbé case gbà and another questions ló máa bí yín, àwọn advanced questions, but ẹ ti láì díà tí wọ́n ń ṣe ní court. Ṣe believe pé tẹ bá wọ court, ẹ kàn máa débẹ̀, ẹ dẹ̀ sọ pé èèyàn báyìí ló pé èèyàn báyìí, láì ṣe pé bóyá ẹ give any reasonable doubt?
Ìgbẹ́ try láti convince wọn pé with all due protocol pé n tí mo gbọ́ rèé, n tí mo mọ̀ rèé, n tọ́mọ̀ yìí sọ rèé. Ẹ kàn believe pé màá débẹ̀, ẹ dẹ̀ ní ẹ dẹ̀ sọ fún judge pé, "Judge, ẹ̀mí fẹ́ kẹ́ ẹ bá mi rán ẹni lẹ́wọ̀n àbí mo ẹni ló pọ̀ mọ́ mi." No, wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Bó ṣe máa jẹ́ kọ́ nìyẹn. Àmọ́ at the end of the day, tí ẹ bá mọ̀ wípé ẹ̀yin góńgó ń fẹ́ ká rí justice, bàbá, kì í ṣe àfitipá ṣe, kì í dẹ̀ ṣe kì í ṣe nítorí pé ẹ gbọ́dọ̀ múyàn dandandandan pé kọ́ wá support yín pé kẹ́ ẹ di justice. Tó bá jẹ́ wípé ẹ believe pé ẹ lè rí justice pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mẹ̀mí á rọ àwọn fans wípé kọ́ dẹ́yìn lẹ́yìn wọn, kí bàbá lọ ṣe bó bá ṣe wù wọ́n. Lóòótọ́ wọ́n ti jáde, wọ́n ti ní ṣèbọ̀mọ́ àwọn èèyàn ṣe ẹ̀yìn tẹ̀ àwa tá à ń try láti get justice, ṣèbọ̀mọ́ wa kọ́ ló kú, family member wa kọ́ ló kú. Ẹ jẹ́ kó ṣe bó ṣe wù wọ́n, ẹ jẹ́ kí wọ́n ṣe bó ṣe wù wọ́n, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Tó bá jẹ́ wípé bí abiyamọ òtítọ́ ṣe ń ṣe nìyẹn, tó bá jẹ́ wípé bí àwọn èèyàn ṣe ń ṣe, bí wọ́n ṣe ṣe, tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ṣe case ti ọmọ tó kú ní hòtẹ́ẹ̀lì lọ́jọ́ kìíní àná tí wọ́n fi rí justice, ti Adédoyin òun ni mo rí fẹ́ sí pé tí wọ́n fi rí justice, bó tẹ̀ jẹ́ wípé wọn ò tí ì pa, but ẹ̀kọ́ ti fojú mú wọn pé bóyá bí wọ́n ṣe ṣe táwọn yẹn fi rí justice ju tó àti bó ṣe yẹ, bí wọ́n ṣe rí gbà nìyẹn. Bàbá, ẹ ṣe bó ṣe wù yín,